A gbé ọ ga fún ìpamọ́ ìwọ Ọlọ́run. A gbé fún ìdúrótì. A gbé fún ìkóyọ lọ́wọ́ ewu gbogbo. A gbé fún agbára ńlá. A gbé fún ọwọ́ àánú. A gbé fún ọwọ́ ògo rẹ. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Ìwọ tó pọ̀ nípa àtagbára. Wọ́n tá fi gbogbo agbára fún. Wọ́n tó lágbára lórí ohun gbogbo. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́ wa. Olúwa gbàyìn wa. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún iṣẹ́ rẹ, bàbá, fún iṣẹ́ rẹ nú ayé ẹnìkankan, fún iṣẹ́ rẹ nú ilé wa, fún iṣẹ́ rẹ lórí ọmọ, fún iṣẹ́ rẹ lórí ẹbí. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn fún ọ̀nà àbáyọ tó là fáyé wa. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọpẹ́. Olúwa gbàyìn. Bàbá àtọ̀wá járí ọ. Ó sọ fún wọn ní ọ̀rọ̀ rẹ pé ó láwọn tó bá tọ̀ wá, wọn ò rí ọ. Jésù, ìwọ la tọ̀ wá, járí ọ. Jésù, ìwọ la képè, járí ọ. Jésù, ìwọ la gbójú wa sókè sí, fara rẹ hàn. Bú jáde, bàbá. Jẹ́ kí ìyanu ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ. Tú sílẹ̀ láàárọ̀ yìí. Olúwa, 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 já gbogbo ìdè láàárọ̀ yìí. Nawọ́ ìṣẹ́gun rẹ jáde. Nawọ́ ògo rẹ jáde. Jẹ́ kí orúkọ rẹ kó di gbígbé ga. A sọ pé ní ìparí ohun gbogbo, ògo àti ọlá yóò jẹ́ ti ìwọ Jésù. Gbogbo ògo àti ọlá abẹ yóò jẹ́ ti ìwọ Jésù. Ògo àti ọlá yóò jẹ́ ti ìwọ Jésù. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọmọ Ọlọ́run, fẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Children of God, let's start thanking this God.
Fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún oore ọ̀fẹ́ tó fún wa o.
Let's exalt this God for the grace.
Fẹ́ ká yin Ọlọ́run fún oore ọ̀fẹ́ tá a rí gbà.
Let's bless Him for the grace we have received from Him.
Ọba tó pa wá mọ́, tó dá wa síṣẹ́.
The one who has kept us up to now.
Ọba tí òjò bàjẹ́, ọba tí òjò dàrú.
God who has not made things to be bad for us.
Ẹni tó dó tì wá.
The one who stands by us.
Ẹni tó kó wa yọ lọ́wọ́ ewu gbogbo.
The one who keeps us from all dangers.
Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí
I want us to exalt this God
fún iṣẹ́ ìyanu rẹ̀ sẹ́.
for His wonderful works.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún oore ọ̀fẹ́ àánú rẹ̀ sẹ́.
I want you to thank this God for His grace of mercy.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún iṣẹ́ ìyanu,
I want you to thank this God for His merciful work,
fún ọwọ́ agbára rẹ̀.
for His powerful hands He has stretched upon us.
Ọba tí ò jẹ́ kí ojú ti ìrìn àjò ẹ.
Who has not made us to be ashamed.
Ọba tí ò jẹ́ káyé yọ̀ ọ́.
God who has not made jest of us.
Ọba tí ò jẹ́ kó dẹni àgbégbè.
God who has not made you to be buried now.
Kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹni tó pa ọ́ mọ́, tó dá ẹni tó fún ọ ní oore ọ̀fẹ́ ńlá.
I want you to thank God that has made you to be alive up to now. God who gives you the great grace.
Ẹni tí ọwọ́ àánú rẹ̀ dájú lórí ayé rẹ̀.
His mercy is sure.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to thank this God.
Ọlọ́run, ó ṣe lórí ayé mi o.
Lord, thank you over my life.
Ọlọ́run, ó ṣe lórí ayé mi o.
Lord, thank you over my life.
Ọlọ́run, ó ṣe lórí ilé mi o.
Lord, thank you over my house.
Ọlọ́run, ó ṣe lórí ayé ọmọ mi gbogbo.
Lord, thank you over the house of my children.
Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe o.
I want you to exalt this God. That Jesus, thank you.
Bàbá, ó ṣe lórí ayé mi.
Thank you over my life.
Ẹni máa Ísírẹ́lì, ó ṣe.
The Holy One of Israel, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó ṣe.
The one who is mighty in power, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó ṣe.
The one who is mighty in power, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára, ó ṣe.
The one who is mighty in power, thank you.
Ẹni tó fi ọ́ sílẹ̀, ó ṣe.
God who has not left you, thank you.
Ẹni tó dún tì mí, ó mọ̀ ṣe.
The one who stands by us, thank you.
Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ àánú.
I want you to thank God for this grace, for His powerful grace,
Ẹ kó dúpẹ́ fún oore ọ̀fẹ́ agbára rẹ̀. Oore ọ̀fẹ́ ẹwà rẹ̀.
for His grace of beauty.
Mo fẹ́ kó yin Ọlọ́run lógo láàárọ̀ yìí.
I want to exalt Him this morning.
Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé mi.
Lord, I thank you over the journey of my life.
Olúwa, mo dúpẹ́ fún ìrìn àjò ayé ọmọ mi gbogbo.
Lord, I thank you over the journey of my children.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to exalt this God.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
I want you to exalt this God.
Fẹ́ kó gbé Ọlọ́run yìí ga.
I want to lift up this God.
Fẹ́ kó yin Jésù yìí fún iṣẹ́ agbára rẹ̀ sẹ́, fún ọ̀rọ̀ rẹ̀ àti fún ẹ̀rí rẹ̀ lórí ayé rẹ̀.
I want you to praise this God for His wonderful work, for His words, and for His testimony over your life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Fẹ́ kó yin Ọlọ́run fún àkókò ìyanu rẹ̀.
Praise Him for His your time for His work that is perfect on you on cross of Calvary.
Dúpẹ́ fún iṣẹ́ rẹ̀ tó parí lórí àgbélébùú nítorí tiẹ̀. Ẹ ká dúpẹ́ fún ìdáǹdè tá a rí gbà ní orúkọ rẹ̀.
Let's thank Him for the deliverance we have received from His name.
Orúkọ kan náà la ní.
That is the only name we That is the name of Jesus.
Èyí tí Tí í ṣe orúkọ Jésù. Èyí ló mú wa borí ohun gbogbo.
And that is why we are able to overcome It's the one that make us to be a happy The one that turns us Thank this God.
Èyí ló sọ wá di aláyọ̀ láyé. Èyí ló yí ogun padà. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Jésù ṣé o.
Jesus, thank you.
Jésù ṣé o.
Jesus, thank you.
Olórí ọ̀fẹ́.
The God of grace, thank you.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Aláàánú wa sẹ́.
The one merciful.
Jésù ṣé o.
Thank you, Jesus.
Ọba tó kó wa yọ, ọba tó gbà wá, tó gbà lọ́wọ́ ẹkún, tó gbà lọ́wọ́ òṣì.
God who keeps us and saves us. The one who saves us from crime.
Ọba tí òjò bàjẹ́.
The one who has not made us to The one who has not made it to be bad.
Ọba tí òjò dàrú. Ọmọ Ọlọ́run, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Now is worthy of giving praise.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Is worthy of giving praise.
Ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ.
Is worthy of giving praise.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ kó júbà rẹ̀ láàárọ̀ yìí.
I want you to bow down before him.
Ọlọ́run ó mà ṣeun.
That the Holy God, thank you.
Ọlọ́run ó mà ṣeun.
That God, thank you.
Ọlọ́run ó mà ṣeun.
God, thank you.
Ọlọ́run ó mà ṣeun.
God, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Bẹ́ẹ̀ kó gbé Ọlọ́run ga.
I want to exalt this God.
Mo fẹ́ kó yin Jésù sẹ́.
I want to lift up the name Exalt this God.
Mo fẹ́ kó gbé Jésù yìí ga. Mo fẹ́ kó yin Ọlọ́run yìí.
I want you to praise him.
Mo fẹ́ kó gbé ga.
Praise him.
Jésù ṣé o.
Thank you, Jesus.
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 O ṣé o.
Thank you, Jesus.
Jésù ṣé o.
Thank you,
Jésù ṣé o. Jésù ṣé o. Ènìyàn bá máa yìn Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá sẹ́ o? Ènìyàn bá máa bóyá ní Olúwa ó tọ́pọ̀ fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Kábíyèsí, ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Mo fẹ́ kó wí, ènìyàn bá máa ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá sẹ́ o? Ènìyàn bá máa ní Olúwa, ní Olúwa fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ènìyàn bá máa ní Olúwa o fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Kí ló mú wá sẹ́ o? Ènìyàn bá máa kábíyèsí Olúwa, kábíyèsí o, fún oore rẹ̀ lórí àwa ọmọ ẹ̀dá. Ọpẹ́ yìí àtọlá ni mo mú wá bàbá. Ìwọ ló tó bẹ́ẹ̀, ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi sẹ́. Ìwọ ló tó, kábíyèsí ó tó. Ìwọ ló tó. Ó, ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó, bàbá. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi sẹ́. Ìwọ ló tó. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run wa. Ìwọ ló tó bẹ́ẹ̀. Ìwọ ló tó. Ìwọ ló tó láti gba ògo. Ìwọ ló tó, Ọlọ́run mi sẹ́. Ìwọ ló tó, kábíyèsí o ṣé o. Ìwọ ló Bẹ́ẹ̀ láti gba gbogbo ògo.
Thank God, the one who is worthy of receiving all glory.
Ọba tó tó bẹ́ẹ̀ tó tó láti gbà á.
The one who is worthy of receiving it.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó ṣàánú fún ọ.
Thank Jesus who bestowed mercy upon you.
Dúpẹ́.
Thank him.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣàánú fún ọ sẹ́ẹ̀.
Thank God because he bestowed mercy upon you.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ó mà ṣeun. Jésù ó ṣé o.
Thank Jesus.
Jésù ó ṣé o.
Thank Jesus.
Jésù ó ṣé o.
Thank Jesus.
Jésù ó mà ṣé o.
Thank Jesus.
Jésù ó ṣé o.
Thank
Kábíyèsí rẹ ò bàbá, ọwọ́ rẹ dà. Kábíyèsí. Kábíyèsí alágbára gíga o. Abániṣe òde ọ̀run ńlá. Akónìyọ lọ́wọ́ ewu gbogbo. Ọba tó pa ọmọ tó dá ọ sí láyé. Àdúró tí ẹni agbé ayé ẹni níjà. Gbogbo níjà kẹrù bo níjà, bàbá mi àgbà. Ọba tó fẹ́ wa o, tó pa wá mọ́. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá. Gbígbíníkì, gbígbíníkì, ó tó sọ ayé ro. Óyá, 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 kábíyèsí rẹ ò bàbá. Alágbára o, Olódùmarè ńlá o, abániṣe, akóniyọ, adótẹni láyé, Ọlọ́run wa, olùgbàlà ńlá, ọba ńlá tó lágbára lórí ohun gbogbo. Ó ṣé bàbá, kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Ọba ńlá o, ọba ńlá tó ṣohun ńlá. Óyá, óyá o, ìgbìnìgbì, óyá tó sọ ayé ro. Olódùmarè ńlá, kábíyèsí rẹ ò bàbá. Mo ṣe bàbá mi o. Mo ṣe Olódùmarè bàbá mi àgbà. Mo ṣe Ọlọ́run wa o, abániṣe. Ọba tó dúró tì ọ́ lórí ọmọ rẹ ni. Ọba tó kó Ọyọ ní gbogbo ọ̀nà ṣẹ́ o. Mo ṣe lórí ayé wa o, Ọlọ́run wa. Mo ṣe Olódùmarè bàbá mi. Mo fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí sẹ́. Mo fẹ́ kó gbé Ọlọ́run yìí ga ni. Kábíyèsí rẹ ò bàbá. Kábíyèsí rẹ ò bàbá. Bàbá ńlá o, ọba ńlá tó so ńlá, Olódùmarè ìgbìnìgbì tó sọ ayé ro. Bàbá bàbá wa, kábíyèsí rẹ ò bàbá. Ó yá pèsè kábíyèsí rẹ ò bàbá. Ó yá fògo fúnṣẹ́ o bàbá mi o. Kábíyèsí, kábíyèsí ni, àfọbàjẹ́ ni. Ó yá, ó yá, ó yá, ó yá o. Kábíyèsí rẹ ò bàbá mi àgbà, Olódùmarè ńlá o. Àkọ́bínú àwọn òkú, Olódùmarè bàbá mi àgbà ńlá. Kábíyèsí ọlọ́wọ́ gbọgbọrọ tó yọmọ lọ́wọ́ ọlọ́fìnsẹ́. Kábíyèsí rẹ o. Abániṣe òde ọ̀run bàbá mi o. Akóniyọ Olódùmarè ńlá. Ó yá, ó yá, ọba tó tó gba ẹni láyé. Ìṣẹ́gun gbogbo ọ̀nà tí sẹ́dẹ̀ bàbá mi. Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá lórí ọmọ Lórí ọ̀nà rẹ gbogbo. Ọba ló jẹ́ o lórí iṣẹ́ rẹ o, lórí ayé rẹ. Ọba ńlá ni ó yá ó yá fẹ́ fún. Akónìyọ ni bàbá mi àgbà ńlá o. Olùgbàlà níṣẹ́. Olùgbàlà níṣẹ́. Kábíyèsí, olùgbàlà níṣẹ́. Óyá óyá, abániṣe o, Olódùmarè ńlá. Ọba ńlá o bàbá, ọba ńlá tó ṣòun ńlá. Óyá óyá, gbìnìkì tó so ayé ro. Kábíyèsí bàbá. Dúpẹ́ lọ́wọ́ Jésù ọba tó ṣàánú fún ọ.
Thank Jesus who bestowed mercy upon you.
Jésù tó ṣe oore ọ̀fẹ́ tó fún ọ lórí ọ̀fẹ́ yìí.
God who gives you the grace,
Oore ọ̀fẹ́ láti mọ̀ ọ́n.
the grace to know Him,
Oore ọ̀fẹ́ láti ké pè é.
the grace to call upon Him.
Mo ní ẹni tó ké pè oore ọ̀fẹ́ ni.
Those who knows how to call upon Him is grace.
Ẹni tó sàtọ̀ wá oore àrígbà.
Those who want to know Him is grace we see.
Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yẹn ò sí o.
So there are people who don't know that way.
Ọ̀nà yẹn ò sí.
There are people who don't know that way.
Wọn bá máa sọ létí wọn ní gbogbo ìgbà.
Even when they say it in their head, that grace is not sure for them.
Oore ọ̀fẹ́ yẹn ò dájú. Oore ọ̀fẹ́ yẹn ò sí.
That grace is not available for them.
Ìwọ tó gbà, oore ọ̀fẹ́ ni.
You that have received it is grace.
Ẹ̀bùn ńlá la gbé lé ọ lọ́wọ́.
Is great gift you have given.
Gbé fún ọ fún ẹ̀bùn rẹ̀ tá a fi fún ọ.
Thank you for the gift that you have received.
Ẹ̀bùn ìyè tá a fún ọ sẹ́.
The gift of life that you have received.
Olúwa ṣeun o.
Thank Jesus.
Olúwa ṣeun o. Orúkọ rẹ níyì ní gbogbo ayé. Jésù o ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. O ṣé lórí ayé mi o. Dúpẹ́ lórí ayé ọmọ rẹ. Ọba tí òjò sẹkún lórí wọn. Ọ̀tá ń rò, Ọlọ́run ni ò jẹ́. Mo ní ọ̀tá máa ń rò, Ọlọ́run ni ò jẹ́.
Enemy thinks of it, but it never comes to pass.
Ọ̀tá máa ń rò, Ọlọ́run ni ò jẹ́.
Enemy do think of it, but God has not allowed it.
Ohun tí ọ̀tá fẹ́ ṣe nínú ayé wa, ó gba nǹkan gbì ní Ọlọ́run ni ò gbà.
What enemy wants to do is great.
Eléyìí tó sì rí yẹn, ó fẹ́ ju bẹ́ẹ̀ lọ.
You are only seeing little out of it.
Ọlọ́run ni òjò pọ̀.
God has not made it to be.
Ọ̀tá fẹ́ ṣe ju bẹ́ẹ̀ yẹn lọ o.
Enemy wants to do more than that.
Ọ̀tá fẹ́ bà ayé ẹni jẹ́.
Enemy wants to destroy life.
Ọ̀tá fẹ́ yí ayé ẹni mẹ́rẹ̀.
Enemy wants to change life.
Ọ̀tá fẹ́ dójú ti ayé ẹni.
Enemy wants to put you to shame.
Ṣùgbọ́n Ọlọ́run yóò gbàṣẹ́.
But God has not allowed that.
Ó yá, fi gbogbo ògo fún ẹni tó pa ọ́ mọ́.
Now give all the glory to the one who keeps you.
Fún gbogbo ògo fún ẹni tó kó ọ yọ.
Give all the glory to the one who keeps us.
Fún gbogbo ògo fún ẹni tó dá ọ sí.
Give all the glory for one who keeps your life.
Ó ṣé Ọlọ́run mi.
Thank you, Jesus.
Ó ṣé Ọlọ́run mi.
Thank you, God.
Ọba tó jẹ́ kó o tún rí ọdún tó kọjú tó ọdún yìí.
The God who has made you to be alive this year.
Ọba tí ò jẹ́ kó oúnjẹ kan lẹ́nu rẹ sẹ́.
God who has not made food to work on you.
Arábìnrin kan, wọ́n ti kó gbogbo ẹ̀jọ́ ní patí.
There was a woman.
Wọ́n ti kó gbogbo ẹ̀jọ́, wọ́n ti dó reception, wọ́n ń dúró dè wọ́n.
Everything has been gathered there in the party.
Wọ́n ti gádà ọtí, gbogbo ẹ̀, oúnjẹ ti wà ńbẹ̀.
Everything has been gathered.
Ta ló tó jẹ? Ẹ bá gbé àánú nǹkan ṣe.
Who is not whoever it is,
Ayé àgbà oníjẹkújẹ ni wọ̀nyí. Wọ́n ń bọ̀ lójú ọ̀nà ni. Ọkọ àtìyàwó ni mọ́tò pa wọ́n rẹ́ pápátá.
and both husband and wife were destroyed on the road.
Kí ló wá kù tán ṣe ń bẹ̀?
What else are they now doing in the party?
Kí ló wá kù tán ṣe ń bẹ̀?
What else are they celebrating in the party?
Kí ló wá kù tán ṣe ń bẹ̀?
What else are they doing?
Ọba tí òjò jẹ kan mọ́ ọ lẹ́nu.
God who has not made food, who has not made food to be bad for you.
Ọba tí òjẹ́ tí ẹ bàjẹ́. Dúpẹ́ ọ̀tá àrò, Ọlọ́run ni ò gbà fún.
Enemy thinks of that.
Olúwa o ṣeun o.
Lord, thank you.
O ṣé Olúwa, o ṣé bàbá o. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. Ẹ ṣé bàbá Olúwa ẹ ṣé. Kábíyèsí o ṣé bàbá mi. Olúwa ẹ ṣé. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá mi àgbà ńlá o. Olúwa ẹ ṣé. Kábíyèsí Olúwa ẹ ṣé. O ṣé o. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá mi o. Mo dúpẹ́ Olúwa ẹ ṣé fún ètò rẹ lórí ayé wa. Olúwa ẹ ṣé. O ṣé bàbá o. Oore rẹ pọ̀ lórí mi.
Bàbá. Olúwa, ẹ ṣé. Ó ṣé Olúwa, ẹ ṣé. Mo dúpẹ́ sẹ́. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Ó ṣé bàbá. Olúwa, ẹ ṣé. Mo fọpẹ́ fún ọ. Olúwa, ẹ ṣé. Ìnana makushateli bakasata. Oore rẹ pọ̀ lórí mi. Olúwa, ẹ ṣé. Ṣé nígbà míì gbogbo ìgbà bá rò pé ìgbà tó bá sọ pé k'Olúwa fọ́gi mọ́ ọ̀tá rẹ lórí, Olúwa bá mi nà wọ́n pa, gbé wọn lẹ́yìn jọ ṣáà wọ́wọ́ kan wọ́ wí kan ṣe kan ni ìyẹn ṣe gbàdúrà.
There are times that is when you think that whenever you are praying against your enemy, that is when you start praying.
Pé a rò pé nígbà tó bá sọ pé Olúwa fọ́ wọn lórí, lagi mọ́ wọn.
When you say God should break their head,
Gbogbo ìgbà la máa wá sí Ọlọ́run ní síwájú Ọlọ́run fún ohun tí Ọlọ́run ò fún wa.
There are times you come to the presence of God for what God has not given us.
Gbogbo ìgbà la máa wá síwájú Ọlọ́run fún ohun tí Ọlọ́run ò fún wa.
There are times, every time that we come to God for what God has not given us.
Ṣùgbọ́n a kì í lọ síwájú Ọlọ́run fún ohun tó fún wa. A kì í dúpẹ́ fún ohun tó fún wa.
We have never gone to, we will never go to His presence to ask for, to tell Him what He has not given us.
Torí pé ọkàn wa tètè máa ń sọ ohun tí kò fún wa.
Because our mind do says what He has not given us.
Ṣùgbọ́n a kì í sábà dúpẹ́ fún ohun tó fún wa.
But we never thank Him for what He has given us.
Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ Ọlọ́run tó pé ó fẹ́ ká mọ́re o.
But God is a God that wants us to be a
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ Ọlọ́run fẹ́ ó fẹ́ ni.
He wants us to be grateful.
Is part of his nature kí kó o mọ́re.
He wants us to be grateful.
Òun ló sọ pé gbogbo ẹ fi ọpẹ́ fún Olúwa.
That is why it says,
Torí pé àánú rẹ̀ dúró láé, ọ̀rọ̀ Ọlọ́run sọ bẹ́ẹ̀.
"Give praise unto God, for His mercy endureth forever."
Not only that, ó demand ẹ̀ lọ́wọ́ wa ni.
He demanded it for us. It's a command.
Ó pàṣẹ fún wa pé kó wá pẹ̀lú ẹ̀ ni.
It is a command for us to come to His presence with thanksgiving.
Ṣùgbọ́n gbogbo ìgbà a máa lọ sọ pé Ọlọ́run, iṣẹ́ yẹn tí mi tí ì rí náà, a ò gbé ókè mo bó tí iṣẹ́ yẹn mo bẹ́ bó tó gbọ́ ààbò tí mo fún ẹ lórí ọmọ ńkọ́.
But He will now say that what of that thing, those things I have given you?
Ìyẹn náà kò sí ìyẹn la wá ń sọ báyìí náà ní àbí pé kókó mú wá jáde. Ṣùgbọ́n ó wù ọ́ pé ṣe ẹ̀ dúpẹ́ lẹ́nu kí n tiẹ̀ kí n tí wá da ìbùkún lù ọ́.
He will now say, "Did you even thank Him for what I have done for you?" So that I can give you another thing.
Kí ló mú Kí ló mú Ọlọ́run mú Sólómọ́nì yàtọ̀ láàrin gbogbo àwọn ọba láyé?
What made Solomon to be different from all other
Tí ò ní sí ọba míì tó máa jí tó máa dàbí ẹ̀ láéláé.
And there will not be any king like him.
Májẹ̀mú ni.
It's a covenant.
Ó fi ọpẹ́ fún Ọlọ́run ni.
Gave glory unto God.
Ó fi ọpẹ́ fún Ọlọ́run.
Gave glory unto God.
Ó fi ìyìn fún Ọlọ́run fún ohun tó ṣe.
Give praises unto God.
Ọlọ́run sì yọjú lójú àlá sí.
And God showed him that this man listened to me.
Pé ànígbọ́ ìyá arákùnrin ìṣe. Open check rèé.
This is an open check for you to write What do you want to write there?
Kí ló fẹ́ kọ́ bẹ̀? Kọ́ kí n dàlú ọ́.
Write it and let me give it And he wrote it.
Bẹ́ẹ̀ ni ó sì kọ́. Ọlọ́run sì fún.
And God gave it unto him.
Tí ò ní sí ọba lẹ́yìn ẹ̀.
And there will never be any king.
Tí ò ní sí ọba míì lẹ́yìn ẹ̀.
There will never be any king like him.
Èyí tí ó jẹ́ ọlọ́rọ̀.
That will be rich as rich as him.
Èyí tí ó jẹ́ ọlọ́lá.
That will be as honorable as him, like Solomon.
Bíi Solomoni. Mo fẹ́ kó dúpẹ́ fún ohun tó ṣe nínú ayé ẹ̀.
Thank him for what he has done in your life.
Ó mà ṣe sẹ́.
That God, thank you.
Ó mà ṣe o.
Thank God, thank you.
Ó ṣe lórí ọmọ yẹn.
Thank you over your children, over your job.
Ó ṣe lórí iṣẹ́ yẹn sẹ́. Orí yẹn pọ̀, ó pọ̀ lápọ̀jù.
He is great.
Oore yẹn pọ̀, ó pọ̀ lápọ̀jù.
What he has done is Thank you for your
Jésù ò ṣe fún ìpamọ́. Ó dá ọ sí kí ìlérí lè ṣe ni.
Makes your life so that Enemy wants to kill you.
Ọ̀tá fẹ́ lu pọ́npọ́n mọ́lẹ̀ mi lórí. Ọlọ́run ló dá ọ sí pé kí ìlérí lè ṣe.
God made you to be alive so that
Kí ìlérí ayé rẹ ṣẹ níṣẹ́.
So that promises But he never thought of that.
Ṣùgbọ́n òwò pé ó dá ọ sí yẹn sẹ́. Kò dá ọ sí fún yàsẹ́.
He never made you to
Ó dá ọ sí kí ìlérí ọ̀rọ̀ rẹ̀ lè ṣẹ mọ́ ọ lára Pé kó o lè débi tó yẹ kó o dé láyé.
made you so that his So that you get to where God has
Ó dá ọ sí, ó jẹ́ kó wà láàyè.
He made you to be alive.
Ó mú mi wà láyé. Ó ṣeun o. Bàbá o. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Ó yá, ó yá o. Ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o. Ó yá, àìsàn táyé sọ pé kò tó nǹkan ló mú wọn. Ó yá, kòrónà, ó mú mi wà láàyè. Ó ṣeun o. Mo fẹ́ kó dúpẹ́. Ó mú mi wà láyé. Ó ṣeun o ní gbogbo ọ̀nà ni. Ó mú mi wà láàyè. Ó ṣeun o. Bàbá o, ọ̀pọ̀ ló fẹ́ ṣọjọ́ òní o. Ló jẹ́ wípé bàbá, àìsàn táyé sọ pé ó tó nǹkan ló mú wọn. Bàbá o, ó mú mi wà láàyè.
Sà lórí ọmọ rẹ, lórí ẹbí rẹ o. Gbọpẹ́, ó yá gbọpẹ́ mi o, Olódùmarè. Gbọpẹ́ sà lórí iṣẹ́ rẹ o, lórí ẹbí rẹ ni. Gbọpẹ́ o, gbọpẹ́ lórí ilé rẹ o, gbọpẹ́. Bàbá, gbọpẹ́ sà lórí ọmọ rẹ, gbọpẹ́. Bàbá, gbọpẹ́ lórí iṣẹ́ mi o. Ìnana makusa tẹ́lẹ̀ bàkúṣàtà ríbàkà, óyá óyá, gbọpẹ́. Ìnana makusa tẹ́lẹ̀ ìnana makusa, óyá óyá o, gbọpẹ́ ìnà Jésù. Óyá lórí iṣẹ́, lórí ilé, lórí ọmọ o, lórí ọkọ, lórí aya o, lórí orílẹ̀-èdè, lórí ẹbí, lórí ìlú. Óyá gbọpẹ́, óyá gbọpẹ́ mi, gbọpẹ́ mi, gbọpẹ́ mi, ijó mi mà rèé, gbọpẹ́ mi, ọpẹ́ mi mà rèé, gbọpẹ́ mi, ọpẹ́ mi o, ijó mi mà rèé, Olódùmarè, ọpẹ́ mi mà rèé. Óyá óyá lórí ọmọ, lórí ọmọ, lórí ọkọ o. Óyá óyá, óyá dúpẹ́, óyá óyá ọpẹ́ ìnana makusata yéé. Óyá gbọpẹ́, óyá gbọpẹ́, óyá gbọpẹ́, óyá gbọpẹ́, óyá gbọpẹ́, ayélujára Jésù. Óyá gbọpẹ́, Olódùmarè, óyá gbọpẹ́. Yálà bá kúṣe tó bá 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 ṣe tó bá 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 Jésù. Óyá gbọpẹ́, óyá gbọpẹ́, óyá gbọpẹ́, óyá dúpẹ́ lórí ọmọ rẹ, lórí ọkọ rẹ, lórí aya rẹ, lórí ẹbí rẹ. Óyá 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 dúpẹ́ sẹ́. Óyá gbọpẹ́ mi, ọpẹ́ o, ọpẹ́ o, ọpẹ́ o, lórí ẹbí mi, lórí ilé rẹ, lórí ọmọ rẹ ní ọpẹ́ sá. Ẹnìkan wà ní àdúrà yìí.
There is someone in this prayer.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
24 ló pin ayé fẹ́ fi òpin rẹ̀ sí.
You were supposed, people wanted to end your life by 24th.
Gbogbo ohun tó lérí pé ò ní rí December yìí, pé ò ní rí jẹ Christmas tó kọjá yìí.
All those that planned against you,
24 ló ní ayé fi òpin rẹ̀ sí.
people have put an end to your life on 24th.
Bá a ṣe ń kọrin mo rí bẹ́ẹ̀ pé bí iná, bí pé kí iná gbéyàn, kí nǹkan ṣàṣeyẹn.
I saw something like fire coming up as you were singing.
Ṣùgbọ́n oore ọ̀fẹ́ dájú fún ọ.
But that grace was sure for you.
Ibi tó ń dó díẹ̀ sí, Ọlọ́run mú ọ kọjá mẹ́.
Where they were waiting for you, God has made you to pass.
Ibi tó ń dó díẹ̀ sí.
Where they are waiting for you,
Mo ní ọ̀pọ̀lọpọ̀ ogun míì tọ́lọ́run ṣe fún ẹ.
There are many problems come
Àti ogun tọ́lọ́run tá a fojú ló pọ̀ jù o.
There are those ones that are invisible that you are many.
Torí pé Ọlọ́run ò fẹ́ fi ẹ̀rù sí ọ lára.
God doesn't want to. God doesn't want
Tó bá ń ṣe lójú tó rí kíní yẹn tó ń fò nílé tó ń fò, ah, ìwé lélẹ́yìí.
When they see people He doesn't want you to have that fear.
Ṣùgbọ́n kò fẹ́ kó o ní ẹ̀rù lára. Á palẹ̀ ogun yẹn mọ́.
He will clear that.
Á kọ̀ jí láàárọ̀, á nà tọ̀tọ̀tọ̀tọ̀.
And you
Ní dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kí ni wọ́n yẹ kí ló sí nǹkan kan. Ṣùgbọ́n nǹkan ṣẹlẹ̀, Ọlọ́run ló pọ̀ ọmọ kù mẹ́.
Something is happening. God has kept Someone should now pray.
Ẹnìkan fẹ́ kó o dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. 24 yìí tó kọjá yìí lọ́ fẹ́ ju òpin rẹ̀ ṣe pátá.
This 24, they wanted to end your life.
Ṣùgbọ́n ibi tán dúró díẹ̀ sí, mo ní Ọlọ́run mú ọ kọjá níbẹ̀.
But where they were waiting for you, God made you to pass there.
Mo níbi tí ọ̀tá dúró díẹ̀ tán dúró sí báyìí, ogun ọ̀run mú ọ kọjá níbẹ̀.
Made you to pass.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó mú mi la ewu já, tí ò jẹ́ ewu borí mi.
You now thank this God. One who made who has not made problem to
Ọba tó mú mi la ewu já, tí ò jẹ́ kí ewu gbé mi mì.
Who has made
Ọba tó mú mi la ewu já, èyí tó fi ewu sí abẹ́ ẹsẹ̀ mi láti tẹ̀ mọ́lẹ̀.
Put danger Thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa mà ṣe o, Olúwa mà ṣe lórí ọkọ, Olúwa mà ṣe lórí aya. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ká sọ fún Ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin, Forgive.
Olúwa dáríjì. Àánú rẹ kó dájú fún mi láàárọ̀ yìí.
Let it be sure for me.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin, Forgive me.
Olúwa dáríjì. Àánú rẹ kó dájú fún mi láàárọ̀ yìí.
Let it be sure for me this morning.
Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo.
All my sin, Forgive me.
Olúwa dáríjì. Àánú rẹ kó dájú fún mi láàárọ̀ yìí.
Sure for me this morning.
Olúwa fàánú gbà mí.
Receive Receive me with your mercy.
Olúwa fi àánú bí ọ̀rọ̀ tèmi wò. Olúwa ṣàánú fún mi.
Have mercy upon me.
Mo ṣẹ̀ sí ọ o.
I have sinned against you.
Olúwa, mo ṣẹ̀ sí ọ.
Lord, I have sinned against you.
Mo ṣẹ̀ sí ọ̀rọ̀ rẹ o.
I have sinned against your word.
Mo mọ̀ bẹ́ẹ̀.
I know.
Ẹlẹ́ṣẹ̀ ni mí.
I am a sinner.
Ṣùgbọ́n ṣàánú mi.
But have mercy.
I am a sinner.
Ẹlẹ́ṣẹ̀ ni mí. Fàánú wo ọ̀rọ̀ mi.
Lord, your mercy for me.
Ẹlẹ́ṣẹ̀ ni mí.
I am a sinner.
Fẹ́ kó mọ́ra rẹ ni o.
I want to know yourself.
Yìí kàpárò sáré fẹ́ kó mọ́ra rẹ níwájú Ọlọ́run.
I want to know yourself.
Ọlọ́run, mo ṣẹ̀ sí ọ. Èmi mọ̀ bẹ́ẹ̀.
Lord, I've sinned against you. I know.
Mo mọ̀ bẹ́ẹ̀ pé mo ṣẹ̀ sí ọ.
Lord, I know I've sinned against you.
Ṣùgbọ́n dáríjì mi, Ọlọ́run.
But forgive me, Lord.
Fi oore ọ̀fẹ́ gbà mí.
Use your grace to Use your grace to From that sin, Father, draw From that sin, Father, save me.
Fi oore ọ̀fẹ́ fà mí yọ. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, fi oore ọ̀fẹ́ fà mí yọ. Lọ́wọ́ ẹ̀ṣẹ̀ yẹn, fi oore ọ̀fẹ́ fà mí yọ. Mi borí ẹran ara.
Let me overcome flesh.
Ẹ̀mí rẹ kó jọba ní ọkàn mi.
Let your spirit be dwelling in me.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù.
Call the name of
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Kí ni Bíbélì sọ?
What does Bible say?
Ó ní tẹ́lẹ̀ wá sọ pé àà àbà, kí ni pásítọ̀ yìí tiẹ̀ ń sọ ṣá? Irú pásítọ̀ yìí náà ti ń sọ̀rọ̀. Èmi ò kì í dẹ́ṣẹ̀.
I know I don't sin.
Tí ẹnìkan bá sọ pé òun ò kì í dẹ́ṣẹ̀,
If someone say he doesn't sin,
tẹ́nìkan bá sọ pé òun ò kì í dẹ́ṣẹ̀, tẹ́nìkan bá sọ pé òun ò kì í dẹ́ṣẹ̀, Bíbélì pé sọ pé ẹni yẹn ń parọ́ ni.
if someone say he doesn't sin, if someone say he doesn't sin, He says that person is a liar.
Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀.
I'm not the one that said that.
Pásítọ̀ yẹn ni mò ń gbà, èmi kọ́. Bíbélì pé ẹni yẹn ń parọ́.
The God Bible says that
Tẹ́nìkan bá dìde lónìí tí fìlà òkè rẹ̀ tó nà gbòrògbòrò sókè, ẹ ò tó gùn sókè lọ́rùn, tó ní àwọn áàkì ló tòun áàkì, kó fi áàkì sí tiẹ̀, kó ní áàkì náà, kò ṣe bíṣọ̀bù nìkan, kó tún ju áàkì síbẹ̀, ẹ kó sọ pé òun ò lẹ́ṣẹ̀. Bíbélì pé ẹni òpùrọ́ ni.
If someone should come and say he's an archbishop that doesn't commit sin, that the Bible says that person is a liar.
Pé òpùrọ́ lẹ́ni yẹn.
He's a liar.
Ó ní òtítọ́ ò sí sínú rẹ̀.
There's no truth in him.
Ó ní ṣùgbọ́n tí ẹlẹ́ṣẹ̀ bá mara rẹ̀, ibi ìdáríjì, kí ìdáríjì tó lè ṣẹlẹ̀,
But if the sinner knows himself, before forgiveness can happen, before forgiveness can happen, you have to know yourself.
kí ìdáríjì tó lè ṣẹlẹ̀, èèyàn láti kọ́kọ́ mọ ara ẹ̀. Èèyàn lè rí ìdáríjì láì mara rẹ̀.
You cannot receive you that forgiveness if you don't know yourself.
Mo sọ pé olè apá ọ̀tún
That is why I said the thief at
àti olè apá òsì,
the right left hand of Jesus.
àwọn méjèèjì wọ́n jọ bú Jésù ni o.
Two of them abused Jesus.
Wọ́n jọ bú Jésù, wọ́n jọ bú ni. Bíbélì sọ bẹ́ẹ̀.
Two of them abused Jesus.
Àwọn méjèèjì jọ bú, wọ́n jọ sọ̀rọ̀ sí.
Two of them abused Jesus.
Ṣùgbọ́n ìkan ò pé, ah, ohun tó ń sì sọ yóò máa dáa.
But someone thought in himself that what he said is not good.
Ìrònúpìwàdà wọnú ọkàn rẹ̀ lọ.
Repentance came into his mind.
Pé ah, ẹni tá a dẹ̀ ń sọ̀rọ̀ sí yóò dáa o.
This person we are talking against is not good.
Ẹni tá à ń bú yóò dáa o.
This person is not Lord, forgive.
Pé Ọlọ́run dáríjì òun o. Ó ní rántí mi ní ìjọba rẹ̀.
That's why I say you should remember him in his kingdom.
Lójú ẹsẹ̀ ìdáríjì wọnú ayé ẹ̀ lọ.
And immediately that forgiveness came into his life.
Torí pé ó mara ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀.
Because he knew himself as a sinner.
Olúwa, mo mọ́ra mi ní àárọ̀ yìí.
Lord, I know myself this morning.
Ṣàánú fún mi.
Forgive me. Have mercy on me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me.
Olúwa, ṣàánú fún mi.
Have mercy on me.
Olúwa, gbà mí lọ́wọ́ ẹ̀ṣẹ̀ mi.
Save me from sin.
Sọ mí di òmìnira lábẹ́ ẹ̀ṣẹ̀ yẹn náà.
Make me free from sin.
Jẹ́ ní òmìnira lábẹ́ ìgbèkùn ẹ̀ṣẹ̀ yẹn, bàbá.
Let me have freedom from this bondage of sin.
Olúwa, jẹ́ kí n ní òmìnira.
Let me have freedom.
Òmìnira ọ̀rọ̀ rẹ kó wọnú mi lọ.
Freedom of your word, let it come to my life.
Òmìnira ọ̀rọ̀ rẹ kó wọnú mi lọ.
Let the freedom of your word come into my life.
Òmìnira ọ̀rọ̀ rẹ kó wọnú mi lọ.
Let the freedom of your word come into my life.
Iná makoso tó paroba kasa tatayaba. Òmìnira ọ̀rọ̀ rẹ kó wọnú mi lọ.
Let the freedom of your word come into Let me have freedom.
Ẹ jẹ́ kí n ní òmìnira lórí ẹ̀. Ẹ jẹ́ kí n ní òmìnira.
Let me have freedom.
Oh, ẹ jẹ́ kí n ní òmìnira.
Let me have freedom.
Ẹ jẹ́ kí n ní òmìnira.
Let me have freedom.
Oh, ẹ jẹ́ kí n ní òmìnira.
Let me have freedom.
Ẹ̀mí Jésù wọnú mi lọ.
Spirit of Jesus come into my life.
Ẹ̀mí Jésù gbé mi wọ̀ lónìí.
Spirit of Jesus come Spirit of Jesus come into my life.
Ẹ̀mí Jésù kúnnú ayé mi. Ẹ̀mí Jésù wọnú ayé mi.
Spirit of Jesus come into my life.
Ẹ̀mí Jésù wọnú ayé ọmọ mi.
Spirit of Jesus come into my Spirit of Jesus come into my Spirit of Jesus come into Spirit that release come into my life now.
Ẹ̀mí Jésù wọnú iṣẹ́ mi. Ẹ̀mí Jésù wọnú mi lónìí. Ẹ̀mí tó sọ ayé ẹni dòmìnira. Ó yá, wọnú ayé mi lọ́wọ́. Ẹ̀mí tó tú ayé ẹni sílẹ̀ lọ́wọ́ ìgbèkùn ọ̀tá.
Spirit that from the bondage Come into my
Ó yá, wọnú ayé mi. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì ṣe àpéyà yẹn, pápápá ó yẹ fi ránṣẹ́.
If you are here to share the prayer, Can you send it?
Pápápá ó yẹ fi ránṣẹ́. Ẹ wá ọmọ ẹnìkejì fẹ́ fi ránṣẹ́ náà. Hallelujah. Agbára ńlá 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 ńlá, agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Ó yá, ó yá, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bá. Ó yá o, agbára ńlá ńlá bàbá, agbára ńlá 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 yóò, agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Ó yá, ó yá, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára ńlá ńlá o, ńlá ńlá, agbára ńlá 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 bàbá o, agbára tó ṣiṣẹ́ yanu wà nú Jésù. Ó, agbára tó ṣiṣẹ́ yanu wà nú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá sẹ́. Agbára ńlá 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 ńlá, alágbára o, agbára ńlá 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 ńlá, kábíyèsí, Ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀. Agbára ńlá o, agbára ńlá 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 ńlá, agbára, agbára ńlá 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 ńlá. Ó agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Óyá óyá, agbára tó ṣiṣẹ́. Àkúrà bàkú ṣẹ̀kẹ́lì bàkà farabasàkẹ́. Óyá bàbá, agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Bàbá o, agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Bàbá o, agbára tó ṣiṣẹ́ ìyanu tó ṣe sá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. O agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ó yá, agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá sẹ́. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ kábíyèsí. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú Jésù. Agbára tó ṣiṣẹ́ ìyanu wà nínú ẹ̀jẹ̀ rẹ̀ bàbá. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa nawọ́ agbára jáde sórí ayé mi lónìí.
Stretch forth your power into my life.
Ọwọ́ agbára tí ń tú ayé ẹni sílẹ̀.
Stretch forth your power that looses one's Power that looses bond.
Ọwọ́ agbára tí ń já ìdè yẹn sẹ́. Ọwọ́ agbára tí ń yọ ayé ẹni nínú ìgbèkùn.
Power that saves one from bondage.
Olúwa nawọ́ agbára jáde.
Father, stretch forth your power.
Olúwa nawọ́ agbára jáde.
Stretch forth your power.
Ọwọ́ agbára ọ̀rọ̀ rẹ sẹ́.
The power of your word.
Ọwọ́ agbára ìṣẹ́gun.
The power of victory.
Ọwọ́ agbára ìtúsílẹ̀.
The power of deliverance.
Ọwọ́ agbára ògo rẹ.
The power of your glory.
Ọwọ́ agbára ẹwà rẹ.
The power of your beauty.
Olúwa nawọ́ agbára rẹ jáde.
Stretch forth your power.
Ọwọ́ agbára tí ń bẹnu orúkọ rẹ sẹ́.
Power that is dead in your name.
Ọwọ́ agbára tí ń gbé ogun mì.
Power that
Ọwọ́ agbára tí ń tẹrí ogun bá.
The power that bows down problems.
Olúwa nawọ́ agbára jáde.
Stretch forth it.
Ogun ayé mi kó parẹ́.
The problem of your life disappear.
Ogun ayé mi kó parẹ́.
Problem of my life disappear.
Ogun ayé mi kó parẹ́. Ọwọ́ olùdènà yìí kó kú o. Ọwọ́ ogun yìí kó fi ayé mi sílẹ̀.
Lose my life.
Ní orúkọ Jésù. Ọmọ ńlá ni kò gbàdúrà. Olúwa nawọ́ agbára jáde. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé. Ìlì màkàbà kúṣàtà. Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun ìdílé. Ẹ pe orúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde. Mo fẹ́ kí ayé àwọn ọmọ mi kó gba ìdáláre. Mo fẹ́ kí ogun èkó padà lẹ́yìn mi. Ogun alẹ́ ní ká ogun àgbàláfíà ayé ẹni lọ. Ẹ pe orúkọ Jésù. Ogun àìrọ́mọbí, ogun àìṣerere, ilẹ̀ àhálì káórí pọ́lì ṣáìdà. Ó yá yá, lórúkọ Jésù. Olúwa nawọ́ agbára jáde. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Bẹ́ẹ̀ kó gbàdúrà dá mo ṣe gbọ́ ohùn yìí.
I want you to pray very well.
Olúwa, ogun tó ń dè mí lọ́nà, mú kúrò níwájú mi.
This problem disturbing from progress, Father, take it away.
Kò lè di Ọlọ́run lọ́nà.
You cannot stop God.
Kò sí nǹkan tó lè di Ọlọ́run lọ́nà.
There's nothing that can stop God.
Mi ì rí nǹkan náà láyé.
I've never seen that thing.
Sátánì gangan ò lè dúró.
Even Satan cannot even stop God.
Tí Ọlọ́run bá ń bọ̀, Sátánì á pick race.
If God is coming, Satan will run.
Bá a ṣe rò pé ó lágbára tó yẹn.
Even with power, how powerful he is, despite his power, that he has power, he's inflicting what?
Bá a ṣe rò pé ó lágbára tó yẹn. Pé Sátánì lágbára gan o. Ó ń dààmú ayé o. Ọlọ́run ò lè máa bọ̀ kó mọ́ túlẹ̀.
He has to run if God is coming.
Eré Eré tètè lálálá. Eré tètè.
He has to run speedily if God is coming.
Yóò sá kúrò wájú Olúwa ni.
If God is coming.
Bẹ́ẹ̀ ni.
Yeah.
Sátánì bó ṣe ń halẹ̀ tó yẹn, áńgẹ́lì kan ló máa mú, just one angel, kò sí méjì mẹ́ta, ẹyọ kan ní ó gbé. Ẹ má bọ̀, kí ló ń ṣe ìwọ kẹ̀?
Just one angel we have to tackle devil if
Á sì dé, á jù sínú kànga. Ìwọ kẹ̀, ìwọ ló ń da yérú. Áńgẹ́lì ẹyọ kan, kò ṣe méjì o.
Just one. Just one angel.
Áńgẹ́lì ẹyọ kan. So gbogbo àlẹ́ tó ń ṣe, Ọlọ́run lágbára jùlọ.
Just one. God has power more than him.
Ọlọ́run lágbára jùlọ.
God has power more than I want to call the name of Jesus wherever you are.
Bẹ́ẹ̀ kó porúkọ Jésù tó wà. Ìwọ ìdènà tí ń bẹ ní ọ̀nà mi, èyí tí ò jẹ́ kí àṣeyọrí mi wá kankan.
You, this hindrance on my way, that is not making my success to come forth quickly.
Mo fẹ́ kó Olúwa, mo gbóhùn yẹn pé ká fi gbàdúrà ni o.
I heard that voice right now.
Pé ká bá ogun ìdènà wí.
Let's the God I'm going into everything obstructing my
Ó tún fẹ́ wọnú ọdún tuntun lọ. Gbogbo tó máa ń dè mí lọ́nà, èyí tó dè mí lọ́wọ́, tó dè mí lọ́nà tí jọjọ́ òní, èyí tí ò jẹ́ ń dìde sókè.
that is obstructing me up till now. That doesn't make me to arise.
Gbogbo olùdènà.
Olùdènà èyí tí ń dènà ìṣeré inú ayé mi.
This problem of disturbing my progress.
Ìwọ ogun olùdènà èyí tí ń dènà ayé ọmọ mi, èyí tí ò jẹ́ kó gbéra sókè.
Problem of is disturbing That is not making The name of
Ẹ bí orúkọ Jésù. Ìwọ ogun ìdènà yìí, Olúwa bá wí.
God come against you.
Olúwa bá wí.
God come against you.
Olúwa bá wí. Olúwa bá wí. Olúwa bá wí. Ní orúkọ Jésù. Ọba lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ìwọ ogun olùdènà, ìwọ agbára olùdènà, ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà mi. Màgàdá bakuto pẹpẹsẹ tẹtẹtẹ lòbàwú bakuto kó pẹpẹsà tẹtẹtẹ libarabaka pẹpẹ soto pẹpẹsẹ tẹtẹ. Ó yá, gbàdúrà sẹ. Ìwọ olùdènà, lórúkọ Jésù, Olúwa bá wí o, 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 ní orúkọ Jésù, lórí ayé àwọn ọmọ mi gbogbo. Ìwọ olùdènà tí ń dèrè mi lọ́nà, ìwọ olùdènà tí ń dèrè mi lọ́nà, ìwọ olùdènà tí ń di ayọ̀ mi lọ́nà, ní orúkọ ogun tí ò fẹ́ kí yàn gbé orí, agbára olùdènà lórí ọ̀nà mi, ẹni tó máa ń dúró de ayé ẹni tí ń dúró sójú ọ̀nà ẹni, èyí tí ò fẹ́ kí ìṣerere kó wọlé wá. Ìlìbàkúbàkú sàtóbàkó pàpàtà lèbà pàpà ṣìtẹ̀ lèbà kìtẹ̀kẹ́ pèpèsètè. Ó yá, gbàdúrà sẹ́. Olúwa bọ́ olùdènà wí. Ìwọ olùdènà, ìwọ olùdènà, ìwọ olùdènà, Olúwa bọ́ wí wá, Olúwa bọ́ wí wá lórí ọ̀nà mi sẹ́, lórí ayé mi, ní orúkọ Jésù. Ìwọ olùdènà, sọ fún Ọlọ́run kó mú olùdènà kúrò. Gbogbo tó ń dèrè lọ́nà lọ́wọ́, gbogbo tó ń di ayé ẹni lọ́nà, èyí tí ń di ògo lọ́nà, èyí tí ń di ìbùkún Ọlọ́run lọ́nà, èyí tí ò fẹ́ kó o gbádùn ayé, èyí tí ò fẹ́ kó o wà mí tó yẹ kó o wà, èyí ànàmàkú ṣètẹ́lì bàgàbà. Gbogbo agbára olùdènà, ẹ kó olùwájú ọ̀nà mi. Gbogbo ogun olùdènà, ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá.
Amen.
Mo sọ pé kò sóhun tó ń di Ọlọ́run lọ́nà.
There's nothing that stops God.
Ẹnìkan mo ṣe ń gbọ́ orúkọ ẹ̀mí ìfẹ́ dárúkọ Mo ṣàmù mo ti gbọ́ lẹ́ẹ̀mejì báyìí.
I heard that voice.
Wọ́n tó bá ń jẹ́ Bùkọ́lá mi mo bẹ́ẹ̀ mo ń tọ́ àti wò bẹ́ẹ̀ àbí ẹnìkan bẹ́ẹ̀, ẹni tó bá ń jẹ́ Bùkọ́lá, múra dáadáa kó gbàdúrà.
Whoever bears Bukola.
Ẹ̀ẹ̀mejì mo gbórúkọ yẹn Hallelujah.
I heard that voice two times.
Bẹ́ẹ̀ kó gbà, bẹ́ẹ̀ kó múra dáadáa.
I want you to pray very well.
Ọlọ́run á sì bógun yẹn wínú ayé Ọlọ́run á bó ogun wínú ayé Àní ẹ pé orúkọ Jésù.
And God will surely come against that problem. God will go against that problem. Call the name of Jesus.
Ọlọ́run bá ogun olùdènà wínú ayé Ogun tó máa ń sọ ohun rere nù mọ́ mi lọ́wọ́.
Fire stop the problem of obstruction in my life. The problem that make me to lose my success.
Ogun tó máa ń sọ ohun rere nù mọ́ mi lọ́wọ́.
The problem that make me to lose my good things.
Ìwọ ogun olùdènà èyí tó dúró síwájú ọ̀nà ayé mi.
You, this problem of obstruction that stands in my way.
Ìwọ ogun olùdènà èyí tó dúró síwájú ògo mi.
You, this problem of that stands in the process of my You, this problem of that doesn't want my glory to In the name of God come against you.
Ìwọ ogun olùdènà èyí tí ò jẹ́ kí ire mi fọhùn. Ó yá, lórúkọ Jésù. Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí.
God come against you.
Olúwa bọ̀ wí.
God come against you.
Olúwa bọ̀ wí.
God come against you.
Ìwọ ogun olùdènà èyí tó ń dúró síwájú ayé ọmọ mi. Yìí ni màkàbà kùsàtà. Má jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ kó tó gbàdúrà fún ọmọ.
Don't let something happen before you
Ọ̀pọ̀lọpọ̀ àdúró torí pé nǹkan ọmọ ò tí wàá bẹ pé mọ́mì kìíní kan máa ń ṣe mí, ò ní máa gbàdúrà lórí ọmọ. Má jẹ́ kí nǹkan ṣẹlẹ̀ kó tó máa kó tó máa fọ̀rọ̀ ọmọ rẹ lọ nǹkan nípa ọmọ ìgbà tí nǹkan bá yẹ a máa wo títí ọkọ ni ò tí ì ní, iṣẹ́ ni ò tí ì ṣe wàṣẹ Ọlọ́run, ọmọ yìí bá ń gbàdúrà fún kó kí nǹkan tó ṣẹlẹ̀ ló ti máa fi lọ lọ́run.
Don't let something happen Before something happen, you start telling
Má jò ó ṣẹlẹ̀ tán kó tó máa fi lọ lọ́run. Ọ̀pọ̀lọpọ̀ á jẹ́ ó ṣẹlẹ̀ tán kó tó máa fi lọ lọ́run.
Some people will let it even right
Àti kékeré jòǹjòló rẹ tó gbé sọ́wọ́ nípa Olúwa bá ń dá sí o, orí rẹ ò gbúdọ̀ burú láyé. Ẹ bí orúkọ Jésù. Ọlọ́run, mo pè ọ́ láàárọ̀ yìí.
Lord, I call you this morning.
Gbogbo agbá tí ń deṣẹ́ mi lọ́nà, gbogbo olùdènà tí o tó máa ń sọ oore nù mọ́ mi lọ́wọ́, gbogbo agbára olùdènà, gbogbo ipá olùdènà, gbogbo agbára olùdènà lórí mi lónìí, Olúwa sọ di asán.
Every power disturbing my Every obstructor disturbing my work. Every power of Every power of
Lórí ọmọ mi lónìí, Olúwa sọ di asán. Gbogbo ipá olùdènà lórí ìṣeré mi kó di asán. Ó yẹ ọmọ náà lánàá kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ. O tún fẹ́ wọ 2021 lọ, o gbúdọ̀ tún ṣerú bẹ́ẹ̀. Yìí màkàbà kúṣàtẹ, ayé rẹ ò gbúdọ̀ tún mẹ́rin rabakapakatakata, o gbúdọ̀ tún dájẹ́ rẹ̀yìn yàyà gàdàbà kúṣètè nìgàbà. Àríwájú ni kò jẹ́ o ní orúkọ Jésù. Ìwọ olùdènà, gbogbo agbára tí ń di ayé mi lọ́nà, ó yẹ kó wájú ọ̀nà mi. Olúwa bọ̀ wí o, Olúwa bọ̀ wí o. Gbogbo igi ìdábùú, gbogbo igi ìdènà lórí ayé mi lónìí, gbogbo agbára tí ò fẹ́ kí n rí ọ̀nà lọ, gbogbo agbára tí ò fẹ́ kí n rí mi gbà, gbogbo agbára tí ò fẹ́ kí n rí mi kọjá, lanu kó pe Jésù sẹ́. Olúwa mú ọ kúrò lójú ọ̀nà mi. Yìí màkúlà bàkúsàtà, yìí màkúlà bàkúsètè, ní orúkọ Jésù. Ìwọ tó ń di ayé mi lọ́nà, gbogbo ipá tí ń dè mí lọ́nà, Gbogbo ipá tí ń di ayé mi lọ́nà, gbogbo ipá tí ń di ayé ọmọ mi lọ́nà, ní orúkọ Jésù, tí ò fẹ́ kó rí ọlọ́kọ, gbogbo agbára tí ò fẹ́ kó rọ́mọ rẹ bí, gbogbo tó ń de iṣẹ́ mi lọ́nà, Olúwa, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò, mú kúrò. Olùgbàlà, mú kúrò. Olùgbàlà, mú kúrò. Olùgbàlà, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí, Olúwa bọ̀ wí nínú ayé àwọn èèyàn yìí. Sátánì, Olúwa bọ̀ wí. Sátánì, Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Ó yá, gbàdúrà, sọ fún Ọlọ́run pé Sátánì, Olúwa bá wí, Olúwa bẹ̀ wí o. Ìwọ tó di ayé mi lọ́nà, ìwọ tó di iṣẹ́ mi lọ́nà, Olúwa bọ̀ wí o lórí ọmọ mi o. Olúwa bọ̀ wí o lórí ìdáwọ́lé mi gbogbo. The Lord rebuke you. The Lord rebuke you. Can you lift your voice and pray? Can you open your mouth to God? The Lord rebuke you. Satan, the Lord rebuke you. Ìwọ adíṣẹ́ lọ́wọ́, the Lord rebuke you. Ìwọ ajínigbé, the Lord rebuke you. Ìwọ ogun olùdènà, ìwọ ogun olùdènà ìṣerere, Olúwa bọ̀ wí nínú ayé mi ò. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Fẹ́ kó múra sí ọgbà ẹgbẹ́ ọ̀nà kan tá a mọ̀ rèé.
I want you to be prepared. This is the only way we know.
Gbàtí èèyàn mọ̀ pé èèyàn, gbàtí èèyàn ń ṣoògùn.
When we don't know how to go to our number list,
Àbí èèyàn á múra sí náà ni.
You have to pray.
Ìgbà tí èèyàn ibi tí èèyàn á sá lọ.
You don't know where to run to.
Ogun ayé yẹn, ogun sì rí, is not a ẹni tó ń mú nǹkan tó ń mú àmọ́ bọ́ látijọ́ yẹn, ṣé kò ṣe rí ni?
Problem is free.
Ogun ajugbejulẹ̀.
Someone who is encountering.
Bá Sátánì wí, bàbá, bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o, bàbá, bá wí o, bá Sátánì wí. Kábíyèsí, bá wí o. Bá Sátánì wí nínú ayé mi o. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá Sátánì wí o, bàbá, bàbá, bàbá wí o. Bá Sátánì wí. Oyoyoyo, bá Sátánì wí nínú ayé mi. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o, bàbá. Ó yá, bá wí o, Olódùmarè. Ó yá, bá wí o, ogun olùdènà. Bàbá Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì o, bàbá. Ó yá, bá wí sẹ́. Bá Sátánì wí. Bá Sátánì wí nínú ayé mi. Jésù Olúwa, jẹ́wọ́ agbára ìyanu rẹ̀. Kó bá mi bá Sátánì wí o, bàbá. Bá Sátánì wí o. Bá Sátánì wí nínú ayé mi
Call the name of Jesus.
Ìwọ ogun tó dúró síwájú ọ̀nà mi.
You problem standing in my way.
Ìwọ ogun tó ń lé ayé mi o.
You problem running after me.
Ẹ padà lẹ́yìn mi lónìí.
Step back from me.
2021 ló fẹ́ wọ̀ lọ.
I'm in 2020. I'm Going into 2021.
2021 ló tún fẹ́ wọ̀ lọ. O ò gbúdọ̀ tún fi jagun.
You must not be a It must be a peaceful year for you.
Ó yẹ kó jẹ́ ọdún ìsinmi rẹ ni. Ó yẹ kó jẹ́ ọdún ìsinmi mi ni.
It must be a peaceful year for you.
Ó yẹ kó jẹ́ ọdún ìsinmi mi ni.
Supposed to be a peaceful year for you.
Ó yẹ kí ogun náà kó padà.
The problems of Call the name of Problem standing on my way.
Ẹ pe orúkọ Jésù. Wà gbà tó dó síwájú ọ̀nà mi. Wà gbà tí ò fẹ́ kí n kọjá láti jọ yìí.
Want me to move.
Wà gbà tí ò fẹ́ kí n rí bí gbà sí.
Doesn't want
Wà gbà tí ò fẹ́ kí n rí bí lọ.
Doesn't want me to go.
Wà gbà tí ń de iṣẹ́ mi lọ́nà.
Destroy my life.
Wà gbà tí ń de ìṣeré mi lọ́nà.
Obstructing my glory.
Wà gbà tó mú ayé mi dání. Tí ò fẹ́ kó gbéra sókè. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù. Ó yá wọlẹ̀. Ó yá wọlẹ̀. Ó yá wọlẹ̀. Abala ńlá kó gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo agbára ètí ń de ìṣeré mi lọ́wọ́. Àìlì màkúlà bàkàpà pẹ̀sẹ̀ tẹ̀tẹ̀tẹ̀. Gbogbo agbára tó dúró sójú ọ̀nà. Gbogbo ipá tó dúró sójú ọ̀nà. Gbogbo èèyàn tó fi ara rẹ̀ jì fún ayé mi sẹ́. Báwo ò ní gbà? Làgàbàgàgàbàgàbà. Libagabagabagaba. Sọ fún Ọlọ́run aláyè. Àìlì pírí power inside. Gbogbo èèyàn tó fọwọ́sowọ́pọ̀ nítorí àṣeré mi sẹ́. Àìlì mìkìlì bàkàbà kú ṣẹtẹ́lì bàkà. Gbogbo ipá òkùnkùn lórí ayé àwọn ọmọ mi gbogbo. Lèbàkú bàkàbàkà sàkàtàkà. Gbogbo agbákagbára. Èyí tí ò fẹ́ kó orílẹ̀ ọkọ gbé. Èyí tí ò fẹ́ kó gbádùn bẹ̀. Agbákagbá tí ò fẹ́ kó rọmọ bí láyé. Agbá tí ò fẹ́ kí ọmọ jẹ́ tiẹ̀. Ó yẹ kó lójú ọ̀nà. Olúwa bọ̀ wí ní orúkọ Jésù. Olúwa bọ̀ wí lórí iṣẹ́ mi. Olúwa bọ̀ wí lórí ayé àwọn ọmọ mi. Olúwa bọ̀ wí. Gbogbo ogun, gbogbo ogun, gbogbo ogun àṣetì, gbogbo ogun àmúbọ̀ ní orúkọ gbogbo tó mú gbogbo nǹkan lé kókókókókó wá. Gbogbo agbára tí ò fi ìrọ̀rùn fún ayé rẹ lónìí. Lágàbàgàbàgàbà lédèdè boko sotototo nínú ayé àwọn èèyàn yìí. Olúwa bọ̀ wí o. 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 Mo ní Jésù Kristi bọ̀ wí. Jésù bọ̀ wí. Jésù bọ̀ wí. The Lord rebuke you nínú ayé mi lónìí. The Lord rebuke you. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ogun ayé yẹn ò dédé fìyàn lẹ̀.
The problem will not just leave you.
Pé ogun yẹn tó bá máa fìyàn lẹ̀, ó ti bà tolú ẹ̀ jẹ́ o.
Before that problem can leave you, as yourself is destroyed something.
Pé ogun wà nù ayé yẹn kókò dédé kíní yẹn kókò dédé kó jẹ́ tó pàtó ṣe nǹkan tó ṣe tó máa lọ, ó ń lọ, ó lọ.
That problem will just leave ordinarily is not possible.
Tó bá ti wù tán, tó bá wo nǹkan tó ṣe ti ṣe, ó ti gbogbo ẹ̀ ti bàjẹ́ pátá.
If you look at it again, you will observe that things has already been destroyed.
Ìyẹn ló gbúdọ̀ dúró kó lọ fúnra rẹ̀.
That is why you must not let that problem go by itself.
Wàá pa láṣẹ ni kó jáde ni.
You will command so that it leaves.
Torí ogun èèyàn kì í wá bá olú ẹ̀ ṣeré.
Because the problem doesn't come to play.
Ẹ̀fọ́rí lásán tí yóò bá múra sí gangan yóò gba nǹkan mi lọ.
Just ordinary headache does not come.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ogun èèyàn ò ń dóde pé ogun yẹn tó bá ṣe nǹkan tó ṣe tán, á fi mílẹ̀, á lọ. Ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ káyé ṣe nǹkan tó máa ń ṣe, wọ́n bà nǹkan jẹ́.
People will destroy things if you leave them.
Kólú ẹ̀ tó mọ nǹkan tó ṣe, gbogbo ẹ̀ ti parí.
Before you know, everything has destroyed.
Mo ní nǹkan tó ń pè Finito náà pé wọ́n ti finish.
That everything has finished.
Bẹ́ẹ̀ ni wọ́n ti tán, ó lè jáde.
You will have to command.
Ó pàṣẹ kí àyà kó pa wọn ni.
You will command so that they So that they lived in their secret places.
Kó sì fìbẹ̀rù bójú jáde. Ìwọ ogun tó ń di ayé mi lọ́nà sẹ́.
Every problem of offshore
Ìwọ ogun tó ń di iṣẹ́ mi lọ́nà.
Every problem tying down my glory.
Ohun tó dúró síwájú ọ̀nà mi.
Every problem that stands in my way.
Ọlọ́run fẹ́ mú ọ, Ọlọ́run fẹ́ kó jókòó ju bí tó wà yẹn lọ.
God wants you to be greater than this.
Ọlọ́run fẹ́ kó ríra rẹ pé ó yẹ kí n ju bí tó yẹ kí n wà yìí lọ.
I want you to see yourself that I'm supposed You ought to have enjoyed peace up to now.
Ó yẹ kí ìrọ̀rùn ti dé bẹ́ẹ̀ látijọ́ yìí. Ó yẹ kí ìrọ̀rùn ti dé bá yí ọmọ rẹ.
You have started enjoying
Àkókò láti fẹ̀yìntì kó máa gbádùn rèé.
Time for you to.
Ayé ní kó tún máa sá kiri.
You now say you should be running.
Ẹ pe orúkọ Jésù. Ìwọ ogun ìdènà àti ìdìdábù tó dúró síwájú ọ̀nà mi.
You this problem
Ogun tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára. Yóò ogun tí ò fẹ́ kí rí tèmi gbàṣẹ. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù.
Hear the voice of God.
Ẹ fi ọ̀nà lẹ̀ fún mi.
My way.
Ilé àmàkálì Paul ṣàìdá. Ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé ọmọ mi. Ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé mi o. Àmàlà ńlá ló kọ́ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ìlí bagabagabagaba. Oya, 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 oya. Lẹ́nàmàkì ṣe tètè lè bòkò sọ́tò. Orúkọ Jésù dada. Gbogbo ogun tó ń dó síwájú ayé mi. Ananamaku papa sato pẹpẹ. Lè para Tó pẹpẹ sẹtẹ ní orúkọ Jésù, ó yẹ kó wájú mi sẹ. Ìwọ ogun ajírégbé wa, ìwọ ogun àgàn tí ò fẹ́ kí n rọ́mọ bí, ìwọ ogun àgàn ní orúkọ Jésù, ìwọ ogun ajírégbé ó makairi pori saida kaili piuru pori saida ili piuru stritalia liba kusha duba kushade labakupa pepe sẹtẹ labaruba kutoto beyese leperupe tete lapatototo lekelewa laparabatotoya. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo lérò pé mi ì ṣì gbọ́ Jọkẹ́, mi ò pé Jùmọ̀kẹ́, Jọkẹ́ ni Jọkẹ́.
I heard Joke.
Méjèèjì yàtọ̀ síra wọn, Jùmọ̀kẹ́ àti Jọkẹ́ yàtọ̀ àbí?
Ló yàtọ̀.
Jọkẹ́ náà ni. Hallelujah.
Hallelujah.
Lórúkọ Jésù, kó rà àánú gbà o.
May you receive mercy.
Kó rà àánú gbà o.
May you receive mercy.
Oore ọ̀fẹ́ dájú o.
May that mercy be sure for you.
Oore ọ̀fẹ́ kó pọ̀ o.
May that grace be sure for you.
Ẹ orúkọ Jésù.
Call the name of Jesus.
Bá a ṣe ń gbàdúrà yẹn, mo rí crocodile.
As we were praying, I saw crocodile.
Ṣùgbọ́n mo ní ìrírí tí mo rí, ó lanú lẹ̀ ni.
But the way I saw it, it opened its mouth.
Ayàgàyà, ọ̀tá ò ní rí ọ gbé jẹ.
Enemy will not be able to.
Ṣàmín dáadáa.
Amen.
Olúwa, pa ọ̀tá mi lẹ́nu mọ́.
Father, keep silence my enemy.
Olúwa, Olúwa, pa ọ̀tá mi lẹ́nu mọ́.
Lord, silence my enemy.
Gbogbo agbára tó dóde mi, níbikíbi tó ti dóde mi láyé, tí wọ́n fẹ́ kí n kọjá yìí, Mo fẹ́ kó o múra.
Every power waiting for me, wherever they wait for me, but they don't want me to go.
Ọlọ́run, gbà mí.
Lord, save me.
Olúwa, gbà mí, lè gbára mi, gbà mí.
Lord, save me. I cannot save myself.
Olúwa, gbà mí, lè gbọ́ ọmọ mi, gbà mí.
Lord, save my children. I cannot save them.
Olúwa, gbà mí, mi lè gbọ́ ọkọ mi, gbà mí.
Lord, save my husband. I cannot save him.
Olúwa, mi lè gbá ayé mi, gbà mí.
I cannot save my life.
Olúwa, gbà mí lónìí.
Save my life today.
Kí ogun ayé má bàa borí mi.
The problem of my life will not overcome I have come unto you.
Mo ṣáà sátọ̀ wá. Kí má bàa dẹni yẹ̀yẹ́ níwájú ọ̀tá.
Cool before my
Ó Màsáìdà. Kí ayé má bàa bèrè pé ìwọ dàsẹ́.
So that people will not ask where
Ó kí àdúrà mi má bàa já sófo.
So that my prayer
Ó yá, ní kíákíá, wéré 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 wéré.
Lord,
Ó yá, tú mi sílẹ̀.
Answer.
Ẹ bá ọ̀tá ayé mi wí.
Come against the enemy of my life.
Gbogbo agbára tó dúró sí ojú ọ̀nà mi o. Èyí tí ò fẹ́ kí oore rọrùn. Èyí tó fẹ́ sọ mí, agbára tó sọ mí di aláìmọ̀ṣe èèyàn. O láàrin ẹbí, láàrin ọ̀rẹ́, láàrin iṣẹ́ o.
Among my colleagues, Among my
Gbogbo agbára tí ò fẹ́ kó orí kó jọ. Ó yẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ní orúkọ Jésù ni mo wá. Ní orúkọ Jésù Kristi ọba Ọlọ́run alààyè ni mo wá. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Àní gbàdúrà. Olúwa bá ọ wí. Ní orúkọ Jésù. Olúwa bá ọ wí. Olúwa bá ọ wí. Àìlì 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 ìlì àìlì àìlì lèsòníàní àìlì kàlíà èlì àìlì kọ́ríà ìlì àìlì pọ́lì pọ́lì ìlì àìlì pọ́lì ìlì kàlì pọ́lì sáìdà ìlì kàlì pọ́lì. Àwọn gbàdúrà sẹ́. Olúwa bá gbà náà wí. Olúwa bá ipá yẹn wí. Olúwa bá ogun yẹn wí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wá. Mo lérò pé gbogbo wa, bó ṣe fẹ́ wọ 2021 yìí lọ.
I hope as everyone is entering this 2021,
Mo rò pé you are aiming for something great. Òun wo nǹkan ńlá.
I know you are aiming for something great.
Pé o ò tún fẹ́ ṣẹrú mẹ́.
You don't want to be slave again.
O tún pé ṣe ló ṣàṣẹ ṣe ní nǹkan mẹ́ o.
You don't have the you have something there.
Ìwọ náà fẹ́ di ọkọ, ìwọ náà fẹ́ di aya rere nínú ilé ẹ̀dùn ọkọ.
You yourself, you want to become a good wife.
Kò yẹ pé daddy ẹ bá yà ẹ bá rà wá.
Know that daddy buy.
Hallelujah, hallelujah. Ìwọ náà fẹ́ rọ́wọ́ yọ.
You yourself, you want, you want to be at the back.
O ò fẹ́ rẹ̀yìn láàrin ẹbí sẹ́.
You don't want to be at the back.
Ìwọ náà fẹ́ di mummy gidi.
You want to be a good mom.
Mummy pé oríṣiríṣi.
There are different type of mommy.
Mummy gidi wà.
There are good mommy.
Mummy tó rìn dẹ̀ dúdúdúdú tó wá pè mummy. Hallelujah.
Amen.
Hallelujah.
Mummy yín wà. Hallelujah. Mummy wà o. Mummy gbogbo èèyàn nìyẹn.
There is mommy.
Mummy yín tó wá ti pọ̀ tí pé mummy yín, nǹkan ò tí ì solid nìyẹn.
There is
Ṣùgbọ́n tó wá pé mummy wà, hallelujah. Tó bá sì ṣe orí mummy yín ló wà, kọ́lọ́run gbé ẹ kó lórí mummy yín.
Amen.
Mummy wa tàbí gbogbo ẹ̀ included ni, inclusive ló wà ńbẹ̀.
Amen.
Hallelujah. Nǹkan heavy. Praise the Lord.
Hallelujah.
Kọ́lọ́run kó mú ọ kó nú ipò ẹrú yẹn sẹ́.
May God take you away from slavery.
Mo ní kí Ọlọ́run kó mú ọ kó nú ìyà yẹn sẹ́.
May God take you away from that punishment.
Mi ì gbúdọ̀ tún ṣẹrú mọ́ láyé o.
I must not be a slave again.
Mi ì gbúdọ̀ tún ṣẹrú mọ́ láyé o.
I must not be a slave again.
Mi ì gbúdọ̀ tún ṣe láṣẹ tì mọ́.
I must not be a failure again.
Sọ fọlọ́, mi ì gbúdọ̀ tún ṣe láṣẹ tì mọ́.
I must not be a failure again.
Mi ì gbúdọ̀ tún ṣe ní àṣetì mọ́. You know, every year give us another trial.
Every year.
Every year give us.
Ọdún ọdún mi máa ń fún wa another trial.
Gbogbo ọdún ló ń fún wa ní ìdánwò tiẹ̀.
Ní padà, he gives you another trial.
Ó fún wa lóríṣiríṣi.
Báwo la ṣe pé gbàtà next year nísìn, next year àtúní January, àtúní February, àtúní gbogbo nta ní lọ́dún, àtúní next year.
Everything we have.
Àgọ́ tún fún ẹ ní trial míì.
That is giving you another So that you can redo it.
Pé kó o tún lọ tún ṣe nìyẹn. Pé kó o tún lọ tún ṣe.
So go and try You must not fail again.
O ò gbúdọ̀ tún mọ̀fọ́ ń bẹ̀. O ò gbúdọ̀ tún mọ̀fọ́ ń January yẹn o.
Must not fail again.
O ò gbúdọ̀ tún mọ̀fọ́ ń February yẹn o. Tó ló ní kó o tún lọ tún ṣe. Ẹ̀yin ogun ọ̀run o, ó yẹ fún mi ṣe sẹ́. Gbogbo agbá tí dè mí lọ́wọ́, gbogbo agbá tí dè náà yà wọ́n mọ́ mi, ó yẹ palẹ̀ mọ́, ẹ fi ọ̀nà lẹ̀. Ó yẹ ọmọlọ́run lárúkọ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Màgàgàgàgàgàgàgà lèdèdè mokoso tó tẹlẹ rìbákàbàkàdàkàbà. Oyè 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 ilia ulia usadada kundoboko setele boko bẹ ribakapapa satete lobakuse toto pepe sata. Oyè oyè lànà kò gbàdúrà. Oyè tún fún mi ṣe ní ọdún yìí, ọdún tó fẹ́ wọ̀ lọ. Ẹgbẹ́ ìṣeré mi lé mi lọ́wọ́, ẹgbẹ́ ògo mi fún mi. Gbogbo agbá tí ń jí gbé mọ́ mi lọ́wọ́, agbá tí ń dàrú, agbá tí ń sọjà sánmọ́ mi lọ́wọ́, gbogbo agbá tí ń bọ̀rẹ̀ jẹ́, ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹgbẹ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù. Ẹ palẹ̀ mọ́, ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Gbogbo agbá tó dúró náà, tó dúró sórí iṣẹ́ mi, ní orúkọ Ọlọ́run alààyè, ẹ fi ọ̀nà lẹ̀ fún mi. Ní ayé àwọn èèyàn yìí, ẹ fi ọ̀nà lẹ̀. Ó màkàrí Paul ṣáìdà. Gbogbo agbá tí díṣẹ́ mi lọ́wọ́, gbogbo agbá tí díire mi lọ́wọ́, ẹ fi ọ̀nà lẹ̀ fún mi ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Ìwọ ogun ìdílé, ìwọ ogun àrọ́mọbí, ìwọ ogun àdìsẹ́, àìsàn, ní orúkọ Jésù, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀ fún ọkàn yìí. Ìlì màgúbàgúbàgà ní orúkọ Jésù. Ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀, ẹ fi ọ̀nà lẹ̀. Ìwọ olùdènà, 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 ẹ fi ọ̀nà lẹ̀ ní orúkọ Jésù. Ìwọ agbára olùdènà, ẹ fi ọ̀nà lẹ̀ ní orúkọ Jésù. Ìwọ agbára olùdènà, ẹ fi ọ̀nà lẹ̀ ní ayé àwọn èèyàn yìí, lórí iṣẹ́ àwọn èèyàn yìí, ẹ fi ọ̀nà lẹ̀. Ìwọ agbágbágbágbá amú ayé ẹni sẹ́rú, amú ẹni ayé, mú ẹnu ayé ẹni mọ́fọ́. Ẹ gbàdúrà, sọ fún Ọlọ́run, gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ó yẹ kó wá rí ṣe dáadáa nu 2021.
You are not supposed to be able to do it very well.
Ó yẹ kó wá rí ṣe dáadáa.
You are supposed to do it very well.
Ó yẹ kó wá rí ṣe dáadáa ní twenty twenty one twenty one.
You are supposed to do it very well 2021.
Money is another trial I want to give to you.
They are giving you another trial this time around.
Wà tó rí January, wà tó rí February mẹ́. Ó yẹ kó wá rí ṣe dáadáa mẹ́.
You are not supposed to do it very well.
Ó yẹ kó tún sunkún, kò yẹ kó tún sunkún mẹ́.
You are not supposed to cry.
Ẹnìkan mo fẹ́ kó gbàdúrà.
I want you to pray someone.
Mo ṣe gbóhùn yẹn, mo bá ṣe gbàdúrà ọ̀rọ̀ tó mo gbóhùn yẹn padà.
I heard that voice.
Agbára bàbá yẹn tó wà lọ́rùn ẹ̀, kọ́lọ́run kó bọ̀.
Agbára.
Agbára bàbá yẹn, the apparel, Agbára, agbádá.
Power, power. Ah, okay. The clothes of your father that is there, you got to take it away.
Mo gbóhùn yẹn, mo gbọ́ dáadáa.
I heard that voice.
Agbádá bàbá rẹ tó ń bẹ lọ́rùn ẹ̀.
That clothes that belongs to your father.
Ẹ òwe nǹkan tán fi jì fún ẹ báyìí, iṣẹ́ ni ìwọ náà gba ilé èkó tún gbà bẹ́ẹ̀.
You were given as a gift.
Kó o gbọ̀nà tí bàbá rẹ rìn.
That you walk through the way that your father walked.
Kó o gbọ̀nà tí bàbá rẹ rìn.
You walk through the path your father walked.
Kó o tún gbọ̀nà tí bàbá rẹ rìn.
You walk through the path that your father walked.
Ọlọ́run kó bọ̀ lónìí.
May God May God remove it today.
Ọlọ́run kó bọ̀ lónìí. Ọlọ́run kó bọ̀ lónìí.
God remove it today.
Ohun tí ayé fi jíǹkì rẹ.
Everything that we give it to you as a gift.
Ohun tí ayé fi jíǹkì rẹ.
That thing that was given to you as a That thing that was given to you that is against.
Ohun tó fi jíǹkì ẹ tó lòdì. Èyí tó ṣe rere, èyí tí ò mú ìṣerere wá, èyí tí ò jẹ́ kí ayọ̀ rẹ kún lónìí, k'Olúwa kó mú kó lójú ọ̀nà rẹ. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, bọ́ aṣọ ìyà lọ́rùn mi.
Father, remove this poverty clothes from my life.
Ìwọ ìnà ìṣerere mi fún ògo láyé.
The path to my success.
Ó yá là fún mi lónìí.
Opened now.
Ó yá là fún ayé àwọn ọmọ mi.
Be opened for my children.
Gbogbo ohun tó dúró síwájú ọ̀nà mi.
Everything that stands as an hindrance.
Àní gbogbo ipá tó dúró síwájú ọ̀nà mi.
Every power that stands as an hindrance.
Gbogbo agbára tó ní kí n fà tì.
Every power that says I should not The power that says I will not
Gbogbo agbára tó ní kí n wọlá wà tì. Gbogbo ipá tó ní kí n máa fò, kí n máa lọ, kí n ṣòro.
Just be That says that my success That says my success My success is far.
Tó ní àní ìṣeré jìnnà. Èyí tó sọ pé ìṣeré jìnnà. Èyí tó ní àṣeyọrí jìnnà sí ọ̀nà mi. Èyí tó ní ògo jìnnà sí ayé àwọn ọmọ mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa ní orúkọ Jésù.
Hear the voice of
Olúwa bọ̀ wí.
God come against
Olúwa bọ̀ wí. Olúwa bọ̀ wí. Iṣẹ́ rẹ bàjẹ́ lónìí.
The work is destroyed.
Iṣẹ́ rẹ bàjẹ́ lónìí.
That work is
Agbára rẹ lórí mi bàjẹ́ lónìí.
Power over my life.
Ipá rẹ lórí mi bàjẹ́ lónìí.
Power over my life.
Ohùn rẹ lórí mi bàjẹ́ lónìí.
Voice over my life.
Ètè rẹ lórí mi bàjẹ́ lónìí.
Over my life.
Ó di asán o. Ó di òfo. Ọmọlá ńlá gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ipa ẹni bí lórí mi lónìí o. Ipa ọ̀tá lórí ayé mi lónìí. Àìlì makula basaida. Àìlì makula bakaida bakasaida. Oli makusekele bokoperia. Ó ní orúkọ Jésù. Ipá rẹ lórí ayé mi. Iṣẹ́ rẹ lórí ayé mi. Agbára rẹ lórí ayé mi. Lórí ìṣeré mi sẹ́. Mi gbúdọ̀ tún ṣerú mọ́. Mi gbúdọ̀ tún rẹ̀yìn mọ́. Ní orúkọ Jésù. Ẹgbẹ́rẹ́ mi fún mi, bàbá. Ní orúkọ Jésù. Ipa ẹni bí di asán, dasán, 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 dasán. Ai, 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 kárí, ai, kárí, ai, kárí, ai, kárí, pọ́ọ̀rì ṣáìdà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ai, táìlì pọ́ọ̀rì ṣáìdà, kárí, pọ́ọ̀rì ṣáìdà. Ẹnìkan wà ní àdúrà yìí.
There is someone in this prayer.
Olúwa ní kí n sọ fún ẹ pé nǹkan ń bèrè ìdájọ́ lórí rẹ.
God said I should tell you. Something is asking for revenge over you.
Nǹkan ń bèrè ìdájọ́ lórí rẹ.
Something is right for revenge over you.
Ohun tó sì ń bèrè ìdájọ́ lórí rẹ, àìmọ̀ ìwọ ò mọ̀.
And what that thing that is asking for revenge, you don't know.
Ṣùgbọ́n kí ni ẹ̀ ń bèrè ìdájọ́?
But that thing is asking for revenge.
Nínú ẹ̀ṣẹ̀ ènìyàn táyé ní kò pín bẹ̀ wò ní pín bẹ̀.
Among that thing that you asked to
Èmi ò mọ nǹkan tó jẹ, èmi ò mọ nǹkan tó jẹ.
I don't know that thing you have swallowed.
Ṣùgbọ́n tó jẹ, ẹran èèyàn wà ń bẹ̀.
But that thing you heard, the woman part is there.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ohun tí mò ń gbọ́, ó strong gidi gan.
I heard the voice clearly.
Kí ni ẹ wá ń bèrè ìdájọ́?
That is now asking for judgment.
Ó mà mí ó ma tójú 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 bọlé ẹran kiri, ẹran kiri, ẹran núrù. Ọlọ́run ó fàánú gbọ́.
May God receive you with mercy.
Ohun tó gbogbo ohun yẹn, ohun tó jẹ́ ń bèrè fún ìdájọ́.
That thing you heard is asking for vengeance.
Àìmọ̀kan ló jẹ́ owó pé ó mọ o, ó mọ o, ó mọ o, ó mọ o, òótọ́ ò mọ àtọ́.
Truly you don't know.
Ṣùgbọ́n kí ni yẹn ń pè fún ìdájọ́?
But that is calling for vengeance upon you.
Mo wá gbàdúrà fún ọ lónìí.
I now pray for you.
Gbogbo ohun tó béèrè fún ìdájọ́ lórí rẹ, tó béèrè fún ìjìyà sẹ́, Mo wá pe àánú sọ̀kalẹ̀.
Everything that is asking for judgment or that is asking for punishment. I ask for mercy of God.
Àánú kò ṣògo lónìí.
Amen.
Àánú kò ṣògo lónìí.
Mercy. Amen.
Àánú kò ṣògo lónìí.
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 Amen.
Àánú kò gbà ọ́.
Amen.
Àánú kò tú ọ sílẹ̀.
Amen.
Àánú kò gbọ́ ọ.
Amen.
Àánú kò tú ọ sílẹ̀.
Amen.
Àánú kò gbà ọ́.
Amen.
Ẹ̀jẹ̀ Jésù kò dà lé ọ lórí.
Amen.
Ilẹ̀ àkàlì pọ́ọ̀rì ṣáìdà. Ẹ̀jẹ̀ Jésù kò dà lé ọ lórí.
Amen.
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 Ohun tó béèrè fún ìdájọ́ mùkúlà kádàgàbà, àánú fọhùn lórí ẹ̀.
Amen.
Bíbélì sọ pé ìgbà ìmọ̀ lOlúwa fojú fò dá. Ìgbà ìmọ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù bò ó.
Amen.
Oh, ma ili káwé power side. Ìgbà ìmọ̀ rẹ, ẹ̀jẹ̀ Jésù pa ó fẹ̀jẹ̀ rà á padà. Ó dẹni ìtúsílẹ̀.
Amen.
Ò ní rógun yẹn mọ́.
Amen.
Ò ní rí ìdààmú yẹn mọ́.
Amen.
Ò ní rógun yẹn mọ́.
Amen.
Ò ní rí ìdààmú yẹn mọ́.
Amen.
Ogun yẹn parẹ́ o. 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 Nínú ayé ọmọ rẹ, ogun yẹn parẹ́ o. Ìyẹn lórúkọ jẹ́, ogun yẹn parẹ́ o. Ogun yẹn parẹ́ o. Ogun yẹn parẹ́ o. Ogun yẹn dòfo. Ogun yẹn parẹ́ o. Ogun yẹn dòfo. Ogun yẹn parẹ́ o. Àánú dájú. Orí ọ̀fẹ́ pọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ẹ pé orúkọ Jésù.
Name of Jesus.
Olúwa, èmi náà fẹ́ ṣe rere.
God, I want to do something. I want to do good things in my life.
Mi ì fẹ́ wo ayé àwọn èèyàn kí n máa wo àwọn èèyàn lókè, kí ìwọ náà sọ mí sókè, bàbá.
Father, throw me up. I want to be at the top.
Olúwa, gbé èmi àwọn ọmọ mi gbogbo, gbé wọn sókè sẹ́.
Make me and my children be at the top.
Olúwa, fi àṣeyọrí fún mi.
Father, give me success.
Olúwa fún mi, Olúwa, fi àṣeyọrí fún mi.
Give me success.
Mi ì gbọ́dọ̀ tún mọ̀fọ́ mọ́.
I must not be You this power.
Àní ìwọ ipá. Ìwọ agbára.
You this power.
Èyí tó ń dúró síwájú ayé ẹni.
Stopping me.
Èyí tí ò fẹ́ kí n jẹun tó yẹ kí n jẹ.
That doesn't want me to be who I should be.
Èyí tí ò fẹ́ kí n wà bí tó yẹ kí n wà.
That who doesn't want me to be who That doesn't want me to have that thing.
Èyí tí ò fẹ́ kí n ní ohun tó yẹ kí n ti ní. Ó yẹ kó o ti gbàgbé pé ọmọ tẹ girama ló yẹ kó máa ṣe báyìí nísìnyí.
You are supposed to be grandma by now.
Ẹ wọ́n ṣe òṣì ń wá kan.
You are still looking for one.
Bá tẹ̀ lè rí kan, bá lè rí kan.
If I should just get to
Gbogbo agbára tí ò fẹ́ kó ní. Ìwọ tó yẹ kó máa pọ́ǹchì, ìwọ ló tún pọ́ǹchì síbẹ̀. Ìwọ tó yẹ kó máa gbà wọ́n, ìwọ ló tún kọ abeg application. Ìwọ ló yẹ kó máa gbà wọ́n yàn síṣẹ́.
You are the one that is supposed to be.
Ẹni ògo ní, ẹni ìlérí ni ọ́.
You are his glorious Name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Àkókò ti tó.
It is time.
Ó yá, gbé ògo mi jáde.
Father, give me my glory.
Àkókò ti tó.
It is high time.
Ọ̀tá kúrò lójú ọ̀nà fún mi.
Enemy, leave my road.
Ọ̀tá lé bàbá.
The enemy of my life.
Ọ̀tá lé ìyá.
Ọ̀tá ní ọ̀rẹ́, ọ̀tá ní òjọ, ẹgbọ́n ọ̀rọ̀ Olúwa, ọ̀tá àdúgbò, ẹ kú ònú ayé mi. Olúwa bọ̀ wí. Iná Ọlọ́run jó ọ lónìí. Iná Ọlọ́run sọ̀kalẹ̀ sí ọ lára. Yìí kàpákàpákàsáyà. Ayé mi gba ìtúsílẹ̀. Ó yá, mo bọ́ lọ́wọ́ ogun yìí. Mo bọ́ lọ́wọ́ ogun yìí. Ó yá, ó yá, ó yá, ó yá. Ìdá kábà sodobaku sotope lebekete kebelekete libaruba gàgàgàdà lìtẹ̀kẹ̀ríbàkàtẹ̀. Ó yá, ayé mi gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Libakubakundobokosoto labagadagada ní orúkọ Jésù. Iṣẹ́ mi gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Ayé mi gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Let your life receive that deliverance. Ayé yín kó gba ìtúsílẹ̀ yẹn. Let your life receive that total deliverance in the name of Jesus. Let the hand of the enemy be removed. Ipa ọ̀tá kó di asán. Ipa ẹni kó di asán. Ipa àwọn òkùnkùn kó di òfo. Ní orúkọ Jésù. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa.
Amen.
Gbogbo òun yẹn 52.
I heard that verse 52.
Ní máa bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ 52 ní èjì ẹ̀.
I don't know if your age is 52.
Ṣùgbọ́n mo kọ́ kí ló lè fa 52? Mo wò títí pé kí ló lè jẹ́ 50, ṣé nọ́mbà Mo kọ́ wò àbí nọ́mbà tí mo wò lójú screen ni mo rí pé òun kọ́.
But I heard that 52.
Hallelujah. Ṣùgbọ́n mo pé ẹgbẹ́, ṣùgbọ́n ohun tí mo wá gbọ́ lẹ́yìn ẹ̀ ni pé ìlérí yóò ṣẹ mọ́ ọ lára.
But what I heard after your prayer, the promise of God will come to pass in your life.
Ìlérí yóò ṣẹ mọ́ ọ lára.
That promises will come to pass.
Ìlérí yóò ṣẹ mọ́ ọ lára.
That promise will come to pass.
Ìlérí yóò ṣẹ mọ́ ọ lára.
That promise will come to pass.
Bí ayé fẹ́, bí ayé kọ̀, ìlérí Ọlọ́run yóò ṣẹ mọ́ ọ lára.
Whether enemy wants it or not, you come to pass.
Wàá débi ìtura rẹ láyé.
You get to your comfort zone and you go to your peaceful life.
Wàá sì wọ ibi ìsinmi rẹ lọ.
The time You get to your comfort zone.
Wàá débi ìtura rẹ láyé. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ lórí ayé rẹ ni.
The promise of His word will come.
Bẹ́ẹ̀ ni Olúwa àwọn ọmọ ogun wí o.
Says the word of God.
Wàá débi ìtura rẹ láyé.
Get to that promised land.
Bẹ́ẹ̀ ni wàá sì wọ ibi ìsinmi rẹ lọ.
And you get to that your
Mo ní bẹ́ẹ̀ lolúwa àwọn ọmọ ogun wí o.
Says the God of hosts.
Ojú rẹ yóò sì rí.
Your eyes Your eyes will see.
Ojú rẹ yóò sì rí orí Ọlọ́run nú ayé rẹ.
You will see that God's glory.
Ojú rẹ yóò sì rí orí Ọlọ́run lórí ayé rẹ.
You will see that God's that God's goodness.
Wàá sì mọ̀ pé alágbára ni.
And you know that God is powerful.
Ọ̀rọ̀ rẹ̀ yóò sì wá sí ìmúṣẹ.
His word will come to pass.
Ọ̀rọ̀ rẹ̀ yóò wá sí ìmúṣẹ.
His word will come to pass.
Májẹ̀mú rẹ̀ yóò sì dúró títí láéláé.
His covenant will stand forever.
Torí pé òun Olúwa yóò ràn ọ́ lọ́wọ́.
The voice of God And you receive mercy.
Wàá sì rí àánú gbà. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, mo fẹ́ ṣe rere o.
Lord, I want to do good in life.
2021.
I'm going into 2021.
Ẹ gbé rere mi lé mi lọ́wọ́ o.
Give me my glory.
2020, 2020.
2020.
Má gbàgbé mi nù rẹ bàbá.
Do not forget me.
Mi ì tí ì gbà á.
I'm here to Do glory that Give it unto me.
Oyin tí ń bẹ́ẹ̀ bẹ̀ fún mi. Ó yẹ gbélé mi lọ́wọ́. 2021.
2021.
Ìwọ ọ̀nà àbáyọ mi o.
Give God success.
Sóhun ńlá.
Give me.
Ìwọ ọ̀nà àbáyọ mi.
You Lord to my glory.
Síbi rẹ láyé.
To that great Give it unto me.
Ó yẹ gbé fún mi. Abala ńlá ni kò gbàdúrà. Orúkọ Jésù. Màkàlì bòkò pẹrẹbẹtẹkẹtẹ. Ó yá libakúlò bòkò sẹtẹ. Orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ kó là. Ní orúkọ Jésù. Ọ̀nà ògo rẹ kó là. Ní orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní orúkọ Jésù. Libagala bakasete. Lobakusekele bukata. Ní orúkọ Jésù. Ọ̀nà àbáyọ rẹ. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Oore dá láyé o.
It's good for you to have good things in life.
Oore sì jura lọ.
And good things are made than each other.
Mọ́tò ju mọ́tò lọ.
Motor is the car is different from cars.
Hello.
Hi.
Mọ́tò ṣe kí ni?
There's difference between cars and cars.
Bẹ́ẹ̀ ni mo sọ. Ire jure lọ.
Good things are greater than
Ohun rere dáa. Mọ́tò ó ju mọ́tò lọ.
They are different between cars.
Tàyún wà.
There is
Mọ́tò ju mọ́tò lọ. Hallelujah.
Amen.
Ó tọ́ mo sọ. Mọ́tò ire jure lọ o.
That is, I know that.
Mo mọ̀ bẹ́ẹ̀ ni. Pé wàá wọ atmosphere mi, wàá wọ ẹlẹ́dàá pé Olúwa, ibi tó gbé mi sí ìlágbára.
You get to somewhere and you be amazed that why God, why am I in this place?
Àwọn kan wàá bá wọn rìn láyé wa ní pé ha, ṣé wọ́n Ọlọ́run ló gbé mi débi eléyìí?
There are some people you will work and
Kò ń ṣe kúrẹ̀tẹ̀, kò ń ṣe kúrẹ̀tẹ̀ lẹ́jọ́ ń fò káàkiri.
They are not mere Just mere mere person.
Kò ń ṣe ìyá Síkírá dódó, kò ń ṣe òun nìkan. Ṣùgbọ́n eré àwọn kan wà tó pọ̀ wá bá rìn láyé, wàá mọ̀ pé ah, ah, Ọlọ́run gbé ọ̀gá.
There are people you will work with and you that God has elevated you.
Èèyàn jù èèyàn lọ. Èèyàn jù yẹn lọ.
People are
Wàá tún débì míì, wàá pé àṣẹ Ọlọ́run ló gbé wàá tún wàá hallelujah.
Hallelujah.
Báàgì ju báàgì lọ.
Bag is different from bags.
Hallelujah. Òótọ́ sì ni mo sọ o, nǹkan ju nǹkan lọ o.
Things are different.
O ò ní rẹ̀yìn mọ́ láyé.
Amen. You will not be a slave again.
Ìpọ́nlé jù pọ́nlé lọ. Ìpọ́nlé ó jù pọ́nlé lọ.
Honor is different from honor.
Ah, tọ́lọ́run bá sọ ẹ́ sókè.
If God throws you up,
Òun sọ fún ẹ pé mummy yàtọ̀ sí mummy wa o. Nítorí tó nǹkan bá wà lápò ẹ̀ tí nǹkan ń ṣe, daddy wa náà rẹ̀ sí yàtọ̀. Hallelujah. O ò ní daddy yẹ̀yẹ́.
Amen.
O ò ní daddy yẹ̀yẹ́.
You will not be a useless father.
O ò ní daddy yẹ̀yẹ́.
You will not be a useless
O rọ́mọ mi tó ń sọ mọ́ bàbá mi pé you are my daddy. Ele, you are not, is not the daddy. Hallelujah. Torí bàbá oní bàbá tó gbà mọ́, torí nǹkan ń jápò lápẹ̀, you are my daddy, you are my daddy. Eléyìí kọ́ is my second one. Hallelujah.
Amen.
Pray, torí nǹkan ń jáde ni.
Because something is coming forth.
O ò ní rẹ̀yìn láyé.
Not be at the back in life.
O ò ní rẹ̀yìn láyé.
You will not be at the back in life.
O ò ní rẹ̀yìn láyé.
You will not be at the back in life.
O ò ní rẹ̀yìn láyé.
You will not be at the back in life.
Ojú ò ní tì ọ́.
You will not be put to shame.
Ojú ò ní tì ọ́.
You will not be put to shame.
Ojú ò ní tì ọ́.
You will not be put to shame.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, tú orí yìí ṣe.
Father, renew my head.
Tú ayé yìí ṣe.
Renew my life.
Olúwa, tú orí yìí ṣe.
Renew this my head.
Tú ìrìn àjò yìí ṣe.
Renew my journey.
Mi gbúdọ̀ tún máa sá sẹ́yìn mọ́ ní ìrìn àjò.
I must not be at the back again.
Ẹ fi ìbùkún fún ìrìn àjò tí mo rìn láyé o.
Give honor to my journey in life.
Ẹ fi ìbùkún sí ìgbésẹ̀ tí mo gbé.
Give a blessing to my steps in life.
Tí mo fi ìlú mi lẹ̀, tí mo fi rìnrìn àjò.
For me to live my life, give a blessing to my steps.
Tí mo fi ilé mi lọ lẹ́sẹ̀nu iṣẹ́.
Give a blessing to my journey.
Ẹ bùkún ìrìn àjò mi.
Bless my journey.
Ẹ bùkún ìrìn àjò mi wọlé ọkọ.
Bless my journey to my Follow husband.
Ó fi bàbá ẹ lẹ̀, ó tẹ̀lé ọkọ lọ. Bí kaba kó ó fi màmá ẹ lẹ̀, ó tẹ̀lé ìyàwó lọ.
Let your husband.
Ó dẹ kó gbì ọ́ ń bẹ̀ ni.
You are supposed to enjoy.
Ó dẹ kó gbì ọ́ ń bẹ̀ ni.
You are supposed to enjoy.
Ó gbúdọ̀ tún sunkún bẹ̀.
Not cry again.
Ó tún bímọ, ó yẹ kó máa kó gbì ọ́ ni.
Your husband, your
Aṣọ ìyà rẹ kó fàyà.
Tear that Tear that
Aṣọ ẹ̀gàn rẹ kó fàyà. Ìyà mi dópin lónìí o. Ẹ̀gàn mi dópin lónìí o. Ìbànújẹ́ mi sọnù. Àìlì pọ́wọ́rì ṣáìdà. Ìbànújẹ́ mi sọnù. Ọmọ náà lánàá kó gbàdúrà. Gbogbo àpótí ìyà kó kọ́lọ́run kó finá sí. Ìlì kàdábà kú pàpà sàtẹ́kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Lóbakúbakúbakú sàdóbà kàtàkàtà. Libaraba kàtàkàbàkàtàkàtà. Lọ́sọ̀tọ̀ pẹ̀rẹ̀bẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Labarabakusoto pẹ̀rẹ̀bẹ̀kẹ̀tẹ̀kẹ̀tẹ̀. Libreketeketeketekete. Layakatakatakasakẹtẹkẹtẹkẹtẹ. Lipredoko soto prendo pakushoto likada. Liseto pireketeketekete. Mayagabakusoto to digere boko perekatayara. Lubrekete side. Why the county poli side? Oh, my county poli side kalia. Lisendo bokushandele bokupaya. Oh, makili bakushatolia. Ní orúkọ Jésù, ayé yìí kò gba àtúnṣe yìí. Lè bá kàtàkàtẹkẹlẹ. Lè prendo kò bọ́ sọ́tọ̀ kẹlẹ. Lè prendo kò pẹ̀lú kò sọ́tọ̀. Ní orúkọ Jésù, ayé yìí kò rí ìyanu yìí. Lè prendo pẹ̀pì sẹ́tẹ̀kẹtẹkaba. Ní orúkọ Jésù, ayé yìí kò rí ṣe o. Lè prendo kaba. Ire ò ní sọnù mọ́. Lè prado kò sọ́tà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo sọ̀rọ̀ fún ẹnìkan.
I told someone The voice that you are hearing, The voice you heard.
Ohun tí ayé ẹ̀ ń gbọ́ yẹn. Ohun tó ń gbọ́ yẹn. Lórúkọ Jésù, kó sọnù.
Amen.
Ohun tó ń gbọ́ yẹn.
That voice you hear,
Ohun yẹn kó sọnù.
May it get lost.
Agbára ohun yẹn kó bàjẹ́ lónìí.
May the power of that voice be destroyed.
Agbára ohun yẹn kó bàjẹ́ lónìí.
The voice of that word be destroyed.
Agbára ohun yẹn kó bàjẹ́ lónìí.
May the voice of that word be destroyed.
Ohun yẹn lórí ayé ẹ̀ dasán.
That voice become invalid in your life.
Ohun yẹn lórí ayé ẹ̀ dasán.
That voice become void in your life.
Ohun yẹn lórí ayé rẹ̀ ó dasán.
That voice become invalid in your life.
Ohun yẹn lórí ayé rẹ̀ dasán.
That voice become invalid in your life.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
Amen.
Ẹ pé Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbé ìṣerere mi lọ́wọ́.
Father, give me my good things in life.
Olúwa.
Lord,
Ẹ o ẹ o òun rere, Olúwa gbé ìṣerere, Olúwa gbé lé mi lọ́wọ́.
Father, give me good things in my hands.
Mo ní ire yàtọ̀ sí ire.
There are difference between good and good.
Tí condition bá ṣe wà mọ̀ kó change.
If your condition change, you will know.
O ò ní fọwọ́ ra lẹ̀ mọ́. O ò ní fọwọ́ ra lẹ̀ mọ́.
You will not be begging again.
Tí mo ní nǹkan gidi dá o.
It's good for you to have good things.
Ah, ah, ọmọ Ọlọ́run, nǹkan gidi dá o.
Children of God, it's good to have good things.
Àwọn kan sì ń gbádùn ayé yìí bẹ́ẹ̀.
People are enjoying it.
Àwọn kan ń gbádùn ayé o.
People are enjoying life.
Àwọn kan ń gbádùn ayé o.
People are enjoying life because they enjoy comfort.
Àpé ìtura bá wọn. Ìsinmi wà láyé wọn.
They enjoy peace.
Bẹ́ẹ̀ ni, pé wọ́n wá wọ́n pé wọ́n ń sá káàkiri.
It's not that they are running after anything.
Ìtura ti dé.
Comfort has come.
Wọ́n ń gbé wá ni, wọ́n ń wọlé ni.
They are giving it to them and they are The grace is sure for them.
Oore ọ̀fẹ́ dájú fún wọn. Oore lé mi lọ́wọ́ o, fohùn lé mi lọ́wọ́. Óyá óyá o. Fohùn lé mi lọ́wọ́, fohùn lé mi Makura bakushetele bakushetele bakuba. Ayé mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Bàbá fohùn rere mi lọ́wọ́. Ò ní jìyà. Jésù. Bàbá fohùn rere mi lọ́wọ́. Ohun rere mi lọ́wọ́, Jésù. Ayé mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Ayé mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Oore lé mi lọ́wọ́, Jésù. Ó yá, bèrè fún àṣeyọrí. Oore lé mi lọ́wọ́. Oore lé mi lọ́wọ́, Olódùmarè ṣẹ́. Kọ́kọ́rọ́ àṣeyọrí kó fi lé ọ lọ́wọ́. Kọ́kọ́rọ́ ìbùkún. Kọ́kọ́rọ́ ògo. Iná kàtó kàṣàtàyàgà lórúkọ Jésù. Ibi tá ti rù ẹ́ pé kọ́lọ́run kó gbé ọ dìde ń bẹ. Iná nana kúsà tó bá kúsàtà. Ibi tá sọ pé ìyàlú ò lè ṣẹlẹ̀ mọ́. Kọ́lọ́run kó gbé ní ọ lọ́wọ́. Kó ògo rẹ kó tàn. Ẹwà rẹ kó bú jáde. Kọ́lọ́run kó fi ohun rere bò ọ́ láṣìírí. Lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, tọmọtọmọ ní. Oore lé mi lọ́wọ́, bàbá mi máa. Oore lé mi lọ́wọ́, Olódùmarè ńlá. Ìyá ọwọ́ mi máa rí o. Ayé mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Ìnana kàtàkàyà. Ayé mi máa rí o. Óyá óyá, iṣẹ́ mi máa rí o. Jésù. Ìnana makosatayaba. Iṣẹ́ mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Nínú ọdún yìí, oore lé mi lọ́wọ́, bàbá mi wá. Ìwé ìgbélú rẹ kó bọ́ sí i. Lórúkọ Jésù. Ìnana màkàsálíà. Lé mi lọ́wọ́. Ayé mi máa rí o. Ó, iṣẹ́ mi máa rí o. Iṣẹ́ mi máa rí o. Bàbá kò lé mi lọ́wọ́. Ẹnìkan, Olúwa yóò fún ọ ní ìgbéga lẹ́nu iṣẹ́.
God will be elevated.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa yóò fún ọ ní ìgbéga lẹ́nu iṣẹ́.
God will elevate you in your job.
Ẹnìkan, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Olúwa yóò fún ọ ní ìgbéga lẹ́nu iṣẹ́.
God will elevate you in your job.
Ìgbéga yóò dé bá ẹ lẹ́nu iṣẹ́.
Elevation will come for you in your job.
Ìgbéga yóò wá sí ọ lẹ́nu iṣẹ́.
The promotion will come for you in your job.
Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ.
It shall be so.
Bẹ́ẹ̀ ni ó sì rí o.
It shall be so.
Ẹ pe orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Olúwa, gbóhùn ńlá fún mi.
Father, give me good things.
Fún rere ayé mi lọ́wọ́. Ẹ gbé ohun rere fún mi sẹ́ kọ́ ọdún yìí tó parí.
Give me great things before this end.
Nínú ọdún tí mo fẹ́ wọ̀ lọ, ẹ jẹ́ kí èmi náà ṣe rere ń bẹ̀.
Let me do good.
Ẹ jẹ́ kí n ní ayọ̀ ń bẹ̀.
Let me have joy.
Ní 2021, mo fẹ́ kó o bẹ̀ sí sọ fọlọ́, má wọnú ẹ̀ kó tẹ̀ bẹ̀ sí gbàdúrà.
In 2021, Don't
Bẹ̀ sí gbàdúrà. 2021 yóò pé mi.
In 2021, let me Don't let me
Má jẹ́ n ṣòwò short. Má jẹ́ n ṣòwò short.
Don't let me do business at short.
Má jẹ́ n ṣòwò short.
Don't let me do business at
Nínú àdúrà, má jẹ́ n ṣòwò short.
Don't let me have a short.
Ní ìdáwọ́lé mi, má jẹ́ n ṣòwò short. Ẹ ṣoore fún mi.
Give me good things.
Ẹ yà mí lẹ́nu.
Father, surprise me.
Olúwa, yà mí lẹ́nu.
Surprise me.
Olúwa, yà mí lẹ́nu.
Surprise me.
Fòrè lé mi lọ́wọ́.
Give me good things.
Fiṣẹ́ náà fún mi.
Give me that job.
Fi ògo náà fún mi.
Give me that glory.
Fi ẹwà náà fún mi.
Give me that beauty.
Fi ìbùkún náà fún mi.
Give me that blessing.
Fi àṣeyọrí náà fún mi.
Give me that success.
Dá mi lóhùn níbi ńlá.
Answer me.
Dá mi lóhùn níbi àyè ńlá.
Answer me greatly.
Ẹ má jẹ́ yà jẹ mí.
Don't let me suffer.
Ẹ má jẹ́ kí n mẹ̀gàn.
Don't let me.
Ẹ má jẹ́ n mọ̀ṣì.
Don't let me.
Ẹ má jẹ́ n mọ ìbànújẹ́.
Don't let me no poverty.
Àìlì kàórí ṣáìdà. Ẹ má jẹ́ n mọ̀ṣì.
Don't let me no.
Ẹ gbè mí níjà.
Support.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Kó tó béèrè tó fẹ́ bá gbàdúrà fún ọ.
I will pray for you.
Ṣùgbọ́n mo fẹ́ ká fi sọ́kàn pé láti Tuesday lọ, láti Tuesday lọ,
I want you to put it in mind. As from Tuesday, as from Tuesday,
làdúrà wa ti bẹ̀rẹ̀.
Our prayer starts.
Níjọ́ Tuesday yẹn, alágbá Ọlọ́run, bóyá àdúrà máa bẹ̀rẹ̀ láti Tuesday.
Tuesday yẹn láti máa bẹ̀rẹ̀ àwẹ̀.
As from Tuesday, we will start fasting.
Ṣùgbọ́n Tuesday yẹn a máa o lè break àwẹ̀. Okay. Ṣùgbọ́n tó bá ti di Wednesday
But on Wednesday,
títí di ọjọ́ crossover night,
till crossover night,
àwẹ̀ náà ni.
Is
Ṣùgbọ́n to your own ability and bẹ́ẹ̀ bá ṣe lè gbá ní o, kò ń ṣe pé bóyá pé wọ́n ní wọ́n ní wọ́n ní wọ́n ní Gbòòrò ọ̀fẹ́ bá dájú fún un.
But that now it.
So from that to Wednesday, no more. You can drink. I can allow you to drink maybe water, but no food till crossover.
Okay.
So no food from Tuesday to crossover, but you can drink water. Ọ̀pọ̀lọpọ̀ máa rò pé ẹ máa mú mi gba mi àní mo ti mú mi, ṣé mo ti bàwẹ̀ jẹ́? Come on, bàbá mọ̀ kọ́kọ́ mú. Hallelujah.
Amen.
Ìyẹn kọ́ lọ́lọ́run wò pẹ̀tọ́ ata òkan ẹnu ẹ̀. But it's the separation and the ntọ́lọ́run wò ni pé the mostly is that your heart, ọkàn, and your separation to Him, the conscious of your moment before the Lord, because when you are fasting and praying, you are more conscious, you separate yourself. That's what God, Ọlọ́run máa ń wò. Ẹgbẹ́ apẹ́ ẹlẹ́mìí gan á máa gbàgbé gan ẹnu ó mọ bùtì ni. Hallelujah. No, but for yín ní jẹ́ bẹ́ẹ̀. Hallelujah. Bẹ́ẹ̀ ni mo wí. Gbàgbà mi lè fọ́nú, mi lè fọ́nú. Ẹ gbé brush sí pápá àpá kẹ́ ẹ brush ẹ up. Praise the Lord. Kò bá nǹkan kan jẹ́. So the Lord will help us in Jesus' name. Bẹ́ẹ̀ ká ṣe ni pé àwẹ̀ yẹn from Wednesday, from Thursday, we pray. And I know the Lord Jehovah God will do great things for us in Jesus' name. And on Friday is the first day of the first day. And also secondly, on and our fasting also continue started on Monday. So you
Ẹ ti sọ gbogbo
Okay. So our fasting also start on Monday.
Àwẹ̀ wa bẹ̀rẹ̀ ní ọjọ́ Monday.
So your Monday we start our fasting also on Monday for the year of 21.
Ní ọjọ́ Monday,
So you enjoy your food for Christ, New Year and everything. So our start fasting also start on Monday again. In your Monday, we begin our fasting again and seek the face of God. And mo ti rí pé Olúwa ń bá mi sọ nínú àdúrà ọjọ́ 3 yìí tá a fẹ́ gbà yìí. Mo fẹ́ kó kọ nǹkan mẹ́ta nínú àdúrà yìí. Mo fẹ́ kó kọ nǹkan mẹ́ta lẹ̀ tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe fún ọ. Mẹ́ta.
I want you to write that three things that you want God to do for you.
Mo fẹ́ kó kọ nǹkan mẹ́ta tó fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe. Mẹ́ta kọ̀ọ̀kan mẹ́ta.
Write down three things that you want God
Pásítọ̀, ó ju mẹ́ta lọ. Kọ́kọ́ fi mẹ́ta yẹn dán wò.
Just write three things.
Gbé mẹ́ta yẹn síwájú ẹ̀ náà.
Keep that three things before.
Kó wò ó. Ọ̀nà kò àmì tí o bá fẹ́ kọ́ ọmọ mẹ́ta máa ń ṣe àsopọ̀. Mẹ́ta náà ni màá sọ lásopọ̀. Hallelujah.
Amen.
Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run mọ̀. Yóò dá ọ lóhùn rere fún rẹ̀ láì lórúkọ Jésù.
He will answer you for good things in life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí ayé mọ̀ kí mo rí ọ lónìí.
Lord, let no people know that I see you today.
Jẹ́ kí iṣẹ́ mi mọ̀ pé ó bá ọ pàdé.
Let my job knows that I've met you.
Jẹ́ kí ayé ọmọ mi mọ̀ pé ó rí ọ.
Let the life of my children know that I see you.
Jẹ́ kí àgọ́ ara mi mọ̀ pé mo bá ọ pàdé.
Let my body knows I have met you. I've met you.
Ó ní àwọn tó ké pe Olúwa, òun ò tó agbára wọn ṣe.
He said those who call upon God,
Àwọn tó dúró de ó tó agbára wọn ṣe.
those who wait upon God.
Olúwa, mo ti dúró dè ẹ́ láàárọ̀ yìí o.
Lord, I'm waiting for you this morning.
Tú agbára mi ṣe.
Renew my strength.
Tú iṣẹ́ mi ṣe.
Renew my job.
Tú orí mi ṣe.
Renew my head.
Tú ilé mi ṣe.
Renew my house.
Sọ̀rọ̀ mi dayọ̀ kí ayé mọ̀.
Father, let me be happy.
Sọ̀rọ̀ mi dayọ̀ kí ayé mọ̀.
Turn my life into joy.
Ọ̀rọ̀ iṣẹ́ yẹn mò ń bẹ́ ẹ sọ, bàbá o.
About that job,
Bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run. Ọ̀rọ̀ ọmọ yẹn mò ń bẹ́ ẹ sọ, bàbá o.
about that family, about my life.
Ọ̀rọ̀ ayé mi mò ń bọ́ ọ sọ. Ọ̀tá ò gbúdọ̀ dẹ́mi légbodò.
Enemy must not kill me suddenly.
Ayé ò gbúdọ̀ mú mi kúrò lójú ọ̀nà.
People must not take me away from you.
Ẹlẹ́ni ò gbúdọ̀ gbà ṣe èmi ṣe.
People must not take me.
Ẹ fire dán mi wò, bàbá.
Father, test me with good things.
Ẹ fire fún ayé mi o.
Test me with good things.
Ẹ jẹ́ kí ojú mi kó ríre.
Let my eyes see good things.
Ẹ jẹ́ kí etí mi kó gbọ́ rere.
Let my ear hear.
Ẹ fún mi ní ohun rere ńlá.
Great, great.
Ẹ ṣàánú fún mi.
Have mercy upon me.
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 Jẹ́ àdúrà mi gbà.
Let my prayer be answered.
Jẹ́ kí ìbéèrè mi ní ìdáhùn.
Let my prayer be answered.
Ó sọ fún Ọlọ́run, jẹ́ kí ìbéèrè mi ní ìdáhùn.
Let my request be granted.
Mo béèrè ọmọ ní bàbá.
I ask for I ask for husband.
Mo béèrè ọkọ ní bàbá. Mo béèrè àṣeyọrí bàbá.
I ask for success.
Jẹ́ kí ìbéèrè mi ní ìdáhùn.
Let my prayer be Let my prayer be answered.
Olúwa, jẹ́ kí ìbéèrè ayé àwọn èèyàn yìí ní ìdáhùn. Jẹ́ kí ìbéèrè ayé àwọn èèyàn ní ìdáhùn. Olúwa, dáhùn. Ṣe ìyanu ńlá.
Ní orúkọ Jésù, níbi àyè ńlá, kọ́lọ́run kó yà ọ́ lẹ́nu.
Amen.
Ojú ò ní tì ọ́.
Amen.
Ojú ò ní tì yín.
Amen.
Ní orúkọ Jésù, ojú ò ní tì yín.
Amen.
Agbeniníjà tí ń ṣe Ọlọ́run alààyè kó gbè yín níjà.
Amen.
Akó ènìyàn lọ́wọ́ ewu kó kó yín yọ.
Amen.
Gbogbo ìkólọ pátá kó padà wá.
Amen.
Gbogbo ìkólọ tó ti sọnù kó padà wá.
Amen.
Ìrì ayé rẹ lórúkọ Jésù kó fara.
Àmín Jésù Kristi.
Gbogbo agbègbè ìdábù àtàbí ìdènà, gbogbo ọwọ́ ogun, gbogbo ọwọ́ ọ̀tá, lórúkọ Jésù kó parẹ́ lónìí.
Amen.
Àdúrà kó gbè ọ́.
Amen.
Àdúrà kó gbà fún ọ.
Amen.
O ti ń wí lórúkọ Jésù, ọ̀run kó fọhùn padà.
Amen.
Máa káwọ́rì pàwọ́rì ṣàìdá. O ti ń wá, ọ̀run kó mú ọ rí.
Amen.
O ti ń bèrè, ó yá kó rí gbà.
Amen.
O ti ń kanlẹ̀kùn, ilẹ̀kùn ṣí o. Ilẹ̀kùn ńlá kó ṣí.
Amen.
Ohun rẹ kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ohun ńlá kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ohun rẹ kó ṣẹlẹ̀.
Àmín Jésù.
Ohun ńlá kó ṣẹlẹ̀.
Jésù.
Ojú ò ní tì yín.
Àmín Jésù.
Ayé ò ní yọ̀ yín.
Jésù.
Kò ní bàjẹ́.
Àmín Jésù.
Kò ní dàrú.
Àmín Jésù.
Kò ní bàjẹ́. Kò ní dàrú.
Àmín Jésù.
Ẹni lẹ́nu ò ní gbàṣẹ rẹ ṣe.
Jésù.
Ní orúkọ Jésù, ẹni lẹ́nu ò ní gbàṣẹ rẹ ṣe.
Àmín Jésù.
K'Olúwa kó fi rọ̀ ọ́ lọ́rùn.
Jésù.
K'Olúwa kó fi rọ̀ ọ́ lọ́rùn.
Jésù.
Mo ní kí Olúwa Ọlọ́run àwọn Ísírẹ́lì kó fi rọ̀ ọ́ lọ́rùn. Ọ̀nà àbájáde rẹ kó là fún ọ.
Amen.
Ọ̀nà àṣeyọrí rẹ kó là fún ọ.
Amen.
Eléyìí tó wí lórúkọ Jésù, kọ́lọ́run kó mú ṣẹ.
Jésù.
Eléyìí tó sọ, ọ̀run kó gbà bẹ́ẹ̀.
Jésù.
Eléyìí tó wí, ọ̀run kó mú ṣẹ.
Jésù.
Eléyìí tó wí, ọ̀run kó mú ṣẹ.
Jésù.
Eléyìí tó sọ, ọ̀run kó gbà bẹ́ẹ̀. Ìrì ayé ẹ tẹ̀ lọ́wọ́.
Jésù.
Ò ní dẹni yẹ̀yẹ́.
Jésù.
Ò ní dẹni lẹ́lẹ̀.
Jésù.
Ìrì ayé ẹ tẹ̀ lọ́wọ́.
Jésù.
Ò ní dẹni yẹ̀yẹ́.
Jésù.
Ò ní dẹni lẹ́lẹ̀.
Jésù.
Ó mi kaliba kusate ikaliba kusatoba. Ní orúkọ ikú àìtọ́jọ́ ò ní gbé ọ jẹ.
Amen.
Wá makai porisaida, ikú àìtọ́jọ́ kò ní gbé ọmọ rẹ jẹ.
Jésù Kristi.
Àìsàn ò ní ṣe ọ́.
Àmín Jésù.
Ò ní ṣe àìsàn.
Jésù.
Àìsàn ò ní ṣe ọ́.
Àmín Jésù.
Ò ní ṣe àìsàn.
Jésù.
Ẹ rí ìyanu Ọlọ́run.
Amen.
Ẹ̀mí gígùn àti àlàáfíà kọ́lọ́run kò tẹ́ yín lọ́rùn.
Jésù.
Ẹ rí rí Ọlọ́run.
Àmín.
2021 dọ̀wẹ́, Olúwa kọjá lọ síbẹ̀.
Àmín Jésù.
Ṣáájú wa wọbẹ̀ lọ.
Àmín Jésù.
Palẹ̀mọ́.
Àmín Jésù.
Palẹ̀mọ́.
Jésù.
Lànà ńlá.
Àmín Jésù.
Mú àṣeyọrí wá. Mú ìbùkún wá. Mú ògo wá. Kò rí ẹ̀ tí ẹ ṣe nínú 2021. 2020 yìí kò tí ì lọ tán. He has few days to go. Ní orúkọ Jésù, mo sọ̀rọ̀ àṣẹ, ó yá, kó orí tiẹ̀ ṣe bẹ́ẹ̀.
Jésù Kristi.
Ó sì kú ọjọ́ nù rẹ̀. Ọjọ́ tó kù lórúkọ Jésù kó gbì ọ́.
Àmín.
Ọjọ́ tó kù ní 2021 kó san ọ́.
Àmín.
Ọjọ́ tó kù ní 2021, 2020, lórúkọ Jésù kó gbì ọ́.
Àmín Jésù.
Kó san ọ́.
Àmín Jésù.
Ò ní rí ìbànújẹ́ bẹ̀.
Àmín Jésù.
Ayọ̀ bẹ̀ ní tiẹ̀.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. By next week we're going to have a testimony by God's grace. I'm going to open the line for a testimony for us to come to give it to thank God even during that prayer, and also by God's grace during that prayer too. And also we're going to have a moment for prayer of agreement, like me, you, I agree with you on and also by next year also we're going to pray now just to agree with you in this. And also I can only do that maybe because sometimes some people, it's not everyone that need that. So what I'm going to do is that during that time I'm going to open the line for, I'm going to be on Zoom. You can block your face, okay? And also because I will just, there's no need for me to just to open it on. I think I'm just thinking like that. I mean, to open it on Facebook just because it's not everybody, just to pray with you, to agree with you, but because the word of God says so. By two or three join together of agree on anything, that God will do it for us. So during that prayer, we're going to pray and agree and begin on Tuesday and Wednesday, and also cross over to December on the 1st of 2021. And I know that there shall be peace. And also, if God has laid it upon your heart to be a blessing to support work of God, don't hesitate to do that. And you can do that to Zelle for those in America. You can do that to Cash App. You can do that to Santander. You can do that to First Bank to be a blessing. Láti ránṣẹ́ Olúwa lọ́wọ́, because we need your support with this. And also by God's grace, and for those that join, I want also you to, if you have Instagram, you can also join on Instagram, but not when I'm here because I did not put it on. But if you have Instagram, also you can follow on Instagram to join the prayer. And I know the Lord Jehovah God will do great things to your life in Jesus' name. Lórúkọ Jésù, ó ti nawọ́ sí Olúwa, ó ti bèè lọ́wọ́ Olúwa, ohun tẹ́ ẹ sọ kẹ́rì gbà, oore ọ̀fẹ́ kó dájú, bẹ́ẹ̀ ni ó sì rí.
Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Remember tomorrow, is it tomorrow? On Monday morning, 12:30, our prayer 12:30 Monday, and also service tomorrow. You can join online. If you don't have a place to go, go to your church. I encourage you. Don't stay at home. Gbogbo yín tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ ń tẹ̀ pa ṣọ́ọ̀ṣì tì, bóyá ẹ̀ pa bíṣẹ́ tì, ẹ̀ pa bíṣẹ́ tì, ẹ̀ pa bíṣẹ́ tì, ẹ̀ pa store tì, ẹ̀ pa bíṣẹ́ tì o, ẹ̀ pa store tì, ẹ̀ pa party tì, ṣùgbọ́n ilé Ọlọ́run ìbílẹ̀ party. Ah, ṣọ́ọ̀ṣì wà lọ́la o, ẹ lọ ṣọ́ọ̀ṣì. Bíbélì pé I was glad when they told me, "Let's go in the house of the Lord." Torí nǹkan kan wà ń bẹ̀ ni. There's a grace there. It is not. Ẹ rántí pé kò rí bẹ́ẹ̀ o. Ẹ má jẹ́ kí corona gbárí o. Corona ní gbogbo yẹn ti pé ṣọ́ọ̀ṣì ni òun ti fẹ́ kú. O ò lè kó ṣọ́ọ̀ṣì bọ́, ò kó ní store, o ò kó níbi iṣẹ́ o, ò kó ní bọ̀tí ilé Ọlọ́run. Sátánì ni o. Pásítọ̀, ẹ fẹ́ ká wá ni, mo fẹ́ kẹ́ wá náà ni, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run ni. It's true. Don't let Satan rob you of the blessing. Go to church, serve the Lord, because in that place you serve, the reason that you are going there to serve, not only you are going to the church to serve, that's the purpose that you are going to church, to be equipped and to serve. If you are going to church just to sit, because like kí n máa wọlé, kí n máa jáde, kí n ṣàmì, kí n ṣàmì, you are not doing. Go and sit down home. But if you are going there to give your service to the Lord, because your service is your reward. Ẹ má jẹ́ ká preach. The service, your service is the reward. Is your service is your reward. Nothing else. God is not going to reward you on your service. The Lord Jehovah God will bless you. Oore ọ̀fẹ́ Jésù Olúwa wa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ó ti dára fún ọ. Ìrì àánú sẹ̀ sí ọ lára lónìí. Oore ọ̀fẹ́ dájú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Ìrì àánú sẹ̀ sí ọ lára lónìí. Oore ọ̀fẹ́ dájú fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Olúwa wa. Àmín. Thank you. Thank you. God bless you. Thank you, everyone. God bless you. Thank you for supporting the work of God. Can I say Mary is the compliment of the season? Compliment of the season. God bless you. Bye bye. Thank you. See you on Monday, 12:30 a.m. God bless you. Bye bye.